Yeah, mo ń gbọ́ yín, service dà. Service area ìdá. Network tí mò ń lo ilé ìdá. Ẹ wọ ẹ wá. Gbogbo wa nìṣòwò ogun o. Bẹ́jà bá sọ lódò, àmọ́ nǹkan tó wọ̀n o. Mi ò lè wà comfortable pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Kò lè work láíláí. Yes, of course. Volume yẹn ti yàtọ̀ síra wọn. Okay. Yes, of course. Mo fẹ́ kí relationship yìí continue now. Ẹ mọ nǹkan tó ti kọjá láàrin mi látọ̀dọ̀ mi sọ́dọ̀ yín ni. Okay. Okay. Ẹ ronú sí dáadáa. Ẹ mọ̀ pé gbogbo àná làjọ wà lẹ́nu dí dáadáa bó ṣe ń lọ. Okay. Okay. Mama expect call yín. All right. All right. Ènìyàn. Ká ní o mọ bọ́ ká fi ẹran sẹ́nu ká wá tì. Wow. Ah, ìwọ ọmọbìnrin, kí ló rò pé òun ṣe náà? Tí mo fi dúró sí bíbá yìí, ó ò notice pé èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́. Ṣọ́ọ̀bù púpọ̀ àti èèyàn kan lẹ́jọ́ ń gbẹ́nu lé ni. Aside, ṣáà ní jẹun mọ́. Hello? Ṣáà jẹun mọ́nu ilé. Mo dé kitchen, kò sí nǹkan kan bẹ̀, kó dábẹ́ pé èèyàn ń gbẹ́nu lé yìí. What's your problem? Hello? So, wà ní tó bá yá ẹ tí bá fẹ́ lu ẹ̀ pàpà lọ kitchen lọ dáná fúnra ẹ̀, nǹkan tó ń ṣe nìyẹn àbí? There's this ulterior motive tó ń work around tí yóò yé mi, but ó yé wọ fúnra ẹ̀. Eh? Just continue. Continue ṣùgbọ́n. Just continue. Kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Nínú ilé yìí, ìkòkò dẹ̀ ní gbomi kó gbẹ̀yìn. Your days are numbered.
Ìṣe yẹ́mo wọ́n á fi jàre, kí ló dé máa ń ṣe yẹ̀mú yẹ̀mú?
Ẹ dúró, ẹ dúró.
Ọkọ màmá.
Ẹ dúró. Èwo ni orúkọ mi tẹ́ ń tẹnumọ́, tẹ́ ń tẹnumọ́ láàárọ̀ kùtùkùtù? Ṣé orúkọ mi lẹ fi lálàá mọ́ ni?
Gbádùn sọ̀rọ̀, èmi àbọ̀rọ̀ kùtù yẹn lálàá lọ́ọ̀ ní jẹ́ kí n rú ẹ̀ kí n morúkọ ọkùnrin ẹgbẹ́ mi lálàá wọ́n jù. Ṣé wọ́n jẹ́ Bọ́lájí? Nǹkan ń ṣe ẹ́.
Ẹ
Èmi mo fẹ́ mú fún ẹ. Ṣé ìdí ẹ̀ tó gbẹ̀ yìí ni mo fẹ́ lọ mú nǹkan fún? Nǹkan ń ṣe ẹ́.
Ẹ tí ẹ lè mú fún mi.
Láyé.
Orí mi ò ṣe gé.
Èmi kan ń jẹ́. Mélòó la ti
Mi ṣe gé. Kí la rí gbọ́? Èwo la rí gbọ́? Kí la rí gbọ́ láàárọ̀ yìí?
Yẹ̀mú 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 skokoliko. Ah ah, Yẹmi o, torí mo ṣe máa ń wà yìí very ǹjẹ́ mọ nǹkan tí mo lè fi ẹ́ wé o neat, ọ̀rọ̀ ẹnu ẹ, nǹkan tó ṣe rògbòrògbò ẹ clean, wo bàtà ẹ. Ah, mo máa ń fọ́ fún ẹ o, mo máa ń fọ́ fún ẹ gan, mo máa ń wù ẹ, máa ń gbá ọmọ rèé àwẹ̀. Torí pé ńgbà mi èmi gan tí mo jọ ọkùnrin tí wọn fi máa ń trip fún ẹ, máa ń trip fún ẹ. Wọn náà wo ìdúró, wọn náà wo nǹkan tó ṣe ń fi ẹ, mo ṣe sọ pé mo máa ń trip pé òní bó tó ṣe ṣe fún ọ ọ.
Mind ní problem. See, Gaji, be careful. Be careful. Bọ́ káká tiẹ̀ sọ tọrọ. Ẹ̀yin náà ẹ rẹwà lọ́kùnrin. Ẹ bad.
Yeah, thank you.
Yeah, ẹ bad.
Ah! Ọmọ ìlànà, I'm blushing. I'm blah blah.
Good looking guy.
Ah! Very, very, I'm very grateful. I'm very grateful.
It's all right. It's okay.
Yeah.
Gaji.
Yes.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan gbà tí mo wọlé. Ẹ ní pé ẹ kàn máa ń wò mí, ẹ máa ń wò mí. Wíwò tẹ́ ń wò mí, ṣé ẹ ń wò mí bíi pé kẹ́ pa mí ni?
Àbí ẹ wò mí bíi pé kí n kàn ṣubú kí n lè kú? Àbí ṣé ẹ ń ronú ọkàn yín pé kí n má bá madam ṣiṣẹ́ mọ́ àbí kí n má wá sínú ilé yìí mọ́? Because I don't understand.
Máa ronú bẹ́ẹ̀ yẹn, kí irú ronú burúkú wo ló ń dò yẹn? Èmi ò ń ṣe negative minded fellow, I'm a positive and energetic fellow. Kí ló ń ṣe? Níbo ló fẹ́ máa lọ rí gbogbo àwọn ọmọ ẹ̀dẹ̀ tí n bá pa ẹ́? Kí ni pípa tiẹ̀ fẹ́ dà fẹ́mi? Ṣé salary tán bọ̀ ṣé wọ́n fẹ́ fi kún salary tọ̀dọ̀ mi ni? Tó bá ṣubú lulẹ̀ tó kún sí wàhálà ló tún kó mi sí, because madam ò lè gbé èmi tán máa fẹ́ kí n gbé rẹ̀, and I will wọ́ you ni màá wọ́ ẹni, màá wọ́ ẹ sínú mọ́tò wọn á gbé lọ sí hospital. Kí ló ń ṣe? Èmi kàn máa ń ṣẹ́rí ìyẹn pé ọmọ ló dùn tán ìwọ náà wo rùgbẹ́ rùgbẹ́ ó tún ṣe rùgbẹ́ yẹn tó wá yọ gọ́ngọ́. Èmi kàn máa ń wo ẹni ìwọ náà tún wo gọ́ngọ́ ó mú ṣe ń bá a sọ ó tún rí bó tún ṣe ẹ tó àjọ ẹ. You are very naughty.
Gaji, Gaji, I'm not in for all this joke this morning.
Ó wà lára ẹ.
Ṣé madam ti jáde láàárọ̀?
Not at all. Mi ì tí ì jáde láàárọ̀. Kódà gàjí tí mo rán ní pépà gan, mi ì tí ì rí. Mi ì tí mọ̀ bóyá pépà tó rà gan, bóyá dúdú ni àbí pupa ni. Báwo ni night ẹ̀?
Ah, my night was fine. It's not bad. Báwo ni night tẹ̀yìn náà?
As you can see, I'm fine.
Ah, thank God. Madam, ṣé ẹ gbàgbé meeting ta nílé ni pẹ̀lú Àṣàbí Group of Company ní 12 p.m.?
Mo rántí pa ní meeting pẹ̀lú wọn, but time tí meeting yẹn jẹ́ gangan, òun ni mi mọ̀. Mo ti ẹ̀ ṣe wá rán mi létí, ó ṣe gan. Jẹ́ kí n sáré wọlé kí n ṣe ìjà aṣọ mi ká máa lọ.
All right.
Make yourself comfortable.
All right.
I'm coming.
Yeah.
Ah, kí ló dé tó ti?
Mo tí ẹ̀ wò pé tóun bá tì bẹ́ẹ̀, ó lè gbà bẹ̀. God. Ah.
Yeah. Níbi wọ́n ní pa ń dúró dè. Abẹ́jọ́ ládéhùn pẹ́ lọ́bì kan. Láìsí kókó, mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún un. Ìsí téèyàn bá ń wọ́n ọmọ bá ṣe jọ ń wọ́n mọ̀, èèyàn máa ń pa ọ̀pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. You see, let me explain this to you. And aside that, kò lè help ara ẹ̀ mentally, gbà pọ́nmọ́ ti dé. Physically, gbà pọ́nmọ́ ti wà nù ẹ̀. Ìyẹn á fún ẹ l'assurance pé ó ti débẹ̀. Ta ló máa ń ṣèyàwó àbí ṣèkó mọ́ tí wọn kì í múra lẹ̀? Ó wá di jọ́wọ́ tó lọ ṣe shopping pé mo fẹ́ ṣe shopping fọmọ. Baby cut ẹ̀ dà. Ọjà tó fẹ́ fi pọnmọ́ jẹ́ oyin. You are not prepared. All you do is just go moody and cry all day. Eh? Ọmọ ń bọ̀ o. Ọmọ ń bọ̀ o. Ọlọ́run ọba ò ṣèkà o. Ọmọ ń bọ̀ o. Lọ́rọ̀ bàǹtàbàǹtà tí mo sọ lẹ́yìn, ọ̀rọ̀ mi ò lé sí.
Ah, madam.
Báwo ni?
Ẹ mà.
Jọ cancel gbogbo meeting ta nílé mi pátápátá. I'm not in the mood to go out.
Ah, no, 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 madam. Ẹ wo, you know, we both know that that meeting is very, very important. Àwọn èèyàn tá a dẹ̀ fẹ́ lọ bá ṣe meeting, they've been calling me. Àtidájú ló ti ń pè mí, wọ́n ń dúró dè wá báyìí. Ó jọ ń jẹ́ ká lọ torí Ọlọ́run.
Sí eégún ní bàbá ẹni bá lóun bá jó, tó bá lóun ò jó mọ́, kò sí bàbá ńlá ọlọ́pàá kan tó fẹ́ mú yàn sí i. O lè understand mood tí mo wà láàárọ̀.
Okay, ma. Ó kàn jẹ́ wípé ẹ má bínú ma.
Kò ní nice day.
Sorry, ma.
Dìde sára, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ òru èèyàn ń sán láàárọ̀. Ọ̀rọ̀ àárọ̀ èèyàn ń sán láàárọ̀ ọ̀rọ̀. Pẹ̀lẹ́. Kí ló ràn pẹ̀lú ẹ̀ náà? Àbí kí lẹ̀ṣẹ̀ mi? Kí lọkọ ń ṣe nínú ilé duties ọkọ tí mi ò ti ṣe? Ètò wo lọkọ ń tò nínú ilé tí mi ò ti tò fún ẹ? You disrespect me at any given time. Ibo mo ti kí ni mo gbàdá láre fi lọ́wọ́ ẹ? Kí ni dé? Máa bá ẹ sọ̀rọ̀ wàá fi mí gún lágídí. I don't deserve all this from you.
Ṣé torí nǹkan tó ṣe jí mi ni? Tó dẹ̀ mọ̀ pé mi kì í láì kan máa dárun mọ́ mi lójú rárá. Kí ni mí ní gbogbo trash tó ń bá mi sọ yìí? Yes! Ó mọ̀ pé trash ní gbogbo nǹkan tó ń sọ yìí. Ó fẹ́ sọ fún mi pé mi ò dá ẹ lóhùn nulẹ̀, ó dẹ̀ dárun. Ah! Oh, ó dẹ̀ mọ̀ pé mi láìkì kéèyàn máa jí mi lójú oorun. Johnson ò ti fẹ́ bẹ̀rẹ̀ mi láìkì ẹ̀.
Ní sùúrù. Is it lately? Wàá kàn dédé kanra bí ajá lẹ́kùrú. Àbí torí pé nǹkan tá a jọ ń wá látọ̀dọ̀ Ọlọ́run collectively náà ló sọ ẹ́ dìdàkudà báyìí. Ẹ́ ara wo ni mi ò ti dá? Bó ṣe ń kì í fún mi ni mò ń yìn fún ẹ. Ó ní gbogbo ọrùn mi ti gùn bí ìgò magi sọ̀ torí pé àwọn ọmọ yìí. Kí ni dé? O fẹ́ pa mi ni. Kàkà kó dẹ̀ wá rọ̀ lára ẹ, kókókó ló ń le sí bí ojú ọjà.
Kí ni nǹkan tó ń le lára ẹ bí ojú ẹja? Kí ló ń le lára ẹ bí ojú ẹja? Please don't start. Òrìṣà tó o bá ti lè gbè mí ni, wá ṣe mí bó ṣe bá mi.
Oh,
This is the way I want to do my things and kò dẹ̀ sí nǹkan tí anybody kò sí nǹkan tó lè ṣe sí. Kí ló dé?
I've been expecting that. Lẹ́yìn tó sọ mí di sí ọ̀gá onírògbò funfun à 54. Níbo ló fẹ́ kí n bẹ̀rẹ̀? Níbo ló ti fẹ́ yẹ kí n bẹ̀rẹ̀? You are so self-centered. You are so self-centered. Tara ẹnìkan ló mọ̀. Tara ẹnìkan ló mọ̀. Tara ẹnìkan ló mọ̀. Look at you. Ó dẹ̀ ń bá ẹ lọ bẹ́ẹ̀.
Hey. Johnson, Johnson, Mr. Johnson, ìlú apala tó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí nílùú yìí, ó dẹ̀ mọ̀ mí o. Tí n bá bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ jó sí báyìí, ijó kò jí sòrò dẹ̀ ni mo máa bẹ́ẹ̀ jó sí o. Tí n bá wá jó ijó yẹn tán, ẹ̀rù abáyé jí mi lójú oorun torí ọ̀rọ̀ tí ó ní mí ní tí mo ti ń sùn jẹ́jẹ́jẹ́jẹ́, ó dẹ̀ mọ̀ bó ṣe máa ń hàdì fún mi tó láti sùn. Fún kí ni?
Jaguar nana o, ìyàwó alájẹsẹ́. Ìyàwó ní pàǹgbé ó ṣe. Gbogbo owó mi ló ná tán, gbogbo ẹ̀wù ló fàya. Gbogbo owó mi ló ná tán, gbogbo bàtà ló já o. Ìyá mi á béèrè wípé o, níbo mo lọ? Bàbá mi á béèrè wípé o.
Ẹ̀hẹ́n. Má wulẹ̀ pè mí, má wulẹ̀ pè mí.
Ṣé kò sí mo mà rí yín?
Wo, mi ò fẹ́ kó kí mi o, mi ò fẹ́ kó kí mi rárá, torí wípé tí nǹkan bá ń ṣẹlẹ̀, ó yẹ kó máa mójútó. Èwo ló wá ń ṣe ẹ́? Ṣé o fẹ́ sọ fún mi pé o ò mọ̀ wípé Gbémisọ́lá ó ti Ìbídàpọ̀ ṣubú ni? Ẹ́?
Gbémisọ́lá bí ó ti Ìbídàpọ̀ ṣubú.
Bẹ́ẹ̀ni, ó ti ṣubú, ṣé o mọ̀ ni?
Nígbà wo nìyẹn mi gbọ́ ọkàn?
Ẹ bá rí bí Ìbídàpọ̀ ṣe ń rò tó ṣe ń rò, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn.
Ó jẹ́ pìtì gbé mi ti Ìbídàpọ̀ ṣubú.
Gbẹ́mi! Gbẹ́mi! Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn. Òkúta kan tiẹ̀ wà ní ọkùnrin díẹ̀ kan kù.
Ń gbọ́, kí ló ṣe láàrin wa àti Ìbídàpọ̀?
Ìbídàpọ̀. Èmi kọ́, mi ò ti ṣubú o.
Wọ́n parọ́ mọ́ ẹni àbí? Wọ́n ló parọ́ mọ́ ẹni.
Mo ò ṣe kọ́kọ́ fún à.
Gbẹ́sgbẹ́s. Mọ́mì, ẹ má bínú mà. Bóyá òun àti Ìbídàpọ̀, bóyá wọ́n jọ níjà láti ní oyún. Bóyá máa ń ṣe nìyẹn o, bí kò gba lẹ́sẹ̀ kó fi nǹkan kọ́ lẹ́sẹ̀ always.
Grandma, ẹ jọ̀ọ́, tọ́lọ́mọ mi fọlọ́mọ bá ẹ má bínú, mi ò mọ nǹkan kan torí Ọlọ́run fọlọ́ ẹ tẹ̀ bá mi bẹ̀ Ìbídàpọ̀ náà kó náà má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, kìlọ̀ fún o, kìlọ̀ fún dáadáa. Ọpẹ́lọpẹ́ ọmọ yìí tọ́lọ̀ máa jó soríire, òun ló jẹ́ ká rójú tu ọ̀rọ̀ báyìí. Ṣú ààrẹ o, ṣú ààrẹ gidi, má tún jẹ́ kí n rí ìwà àti ọmọ mi kó ṣe nǹkan kan fún mọ́. Ọmọ tọ́lọ̀ máa jẹ́ kó dáa fún. Ó ní kú fáwọn òbí ẹ̀, ìwọ ló jẹ́ arójú tu ọ̀rọ̀. Ẹ kó ṣe kò burú, ó dáa.
Kí ló mú ẹ tó ṣí gate wọlé bẹ́ẹ̀?
Bàbá, mo bá lẹ́kùn títí mo ṣe wọlé.
Gbẹ́nu nu burúkú ọdún papa mi, what is meaning of papa the papa? O kàn déédéé wọnú gate, o ti ẹ̀ béèrè pé ẹ̀ ta ló wà ń bẹ̀, kí wọ́n sọ pé ta ló ń kan gate, kò ní èmi ni o, kí wọ́n á ní dúró kí n ṣí, kó wọ́n á ṣí kó ṣẹ̀ wọlé, o kàn sílẹ̀kùn rẹ̀ wọlé, onílé olówó. Ẹ̀yin tálíkà yìí ẹ láyà gan o.
Ó dẹ̀ má bínú torí pé mi ò ń ṣàlejò yín bíbá náà ló jẹ́ kí mi náà tó bẹ́ẹ̀.
Gbà tó ṣẹ̀ máa wọ bí ṣé kò yẹ kí wọ́n kan gate ni. Tó o kàn déédéé wọlé bẹ́ẹ̀ lánàá nàbí jẹta.
Má bínú.
Tó o kí mo lè sọ pé ó lè ní ẹ báyìí.
Ẹ má tó bẹ́ẹ̀.
Wàá gba bí dẹ́wọ̀n ni o. Alpha.
Pápá rí pápá. Pápá o.
Ah! Pépà rè.
Ilẹ̀ láwọn
Sport rè, sport rè.
Punch náà wà níbí.
Bọ̀bọ̀ yìí rè. Bọ̀bọ̀ tó máa ń jẹ ìṣe yẹn rè o. Àti bí Joshua.
No, Anthony Joshua lè.
Anthony Joshua. Ẹ ọ̀gá lọ jàre yẹn. So èyí náà aṣọ, ó ti kúrò ní èyí ń bà. Ó ti kúrò bẹ́ẹ̀.
Tipẹ́ tipẹ́.
Àwọn òṣèlú tún ti bẹ̀rẹ̀. Kọ́lọ́ ń ṣàánú wa, kọ́lọ́ ń ṣàánú wa. Wow. Ẹ jọ̀ọ́, ẹ̀yin oní pépà, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yín. Àwọn pépà tẹ máa ń kó dání, ṣé ẹ̀yin náà máa ń kà ṣá?
Àwọn náà máa ń kà á. Ṣé ibi tá bá kiri tó bá rẹ̀ wá sí, tá bá fi lè jókòó báyìí, a máa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, a máa máa wo àwọn nǹkan tó wà nínú àwọn nǹkan tó kọ síbẹ̀. Àwọn náà máa kúkú ń kà á.
Iṣẹ́ lẹ̀ ń ṣe yìí o.
Iṣẹ́ ni.
Iṣẹ́ lẹ̀ ń ṣe yìí.
Iṣẹ́ gidi ni, iṣẹ́ tí mi fi ń jẹun, mo fi ń bọ́yàwó, mo fi ń bọ́ wọn.
Ní pépà títà.
Iṣẹ́ ni lọ́dọ̀ tèmi.
Pépà títà. Kí lè rè yín kò sówó lórí ẹ.
Ẹ wo bàbá, ẹ má jẹ́ ń tàn yín jẹ, iṣẹ́ ni eléyìí. Ṣé pépà tẹ́ ń wò yìí, mo sì fi kọ́lé, mo fi fẹ́ yàwó, even mo fi rán ọmọ lọ yunifásitì.
Irọ́ ni o.
Mélòó mélòó.
Mo máa ń wo pé òṣì làwọn oní pépà ń ṣe, àwọn fẹ́ńdọ̀ kí owó wo ló fẹ́ wà náà, pépà ₦100, ₦50, 200.
Iṣẹ́ ìbẹ̀rẹ̀ iṣẹ́ lè máa wo alágbẹ̀dẹ tó ń rìn lójú kan àmì lórí o.
Ìyá.
Gbogbo ọ̀nà tí ẹ̀dá bá ti mọ̀ nílé ayé yìí, kó ṣáà máa tọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ojú ọmọ ṣàṣe la.
Ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ gidi ni.
Ọ̀rọ̀ gidi ni. Mo tún láwọn oríṣiríṣi ń bì.
Ìyá. Ẹgbẹ́lẹ́ ìdání, ẹgbẹ́lẹ́ ìdání, ìwọ lélẹ̀, èrò ilé ní ọ̀gá ò fi bẹ́ẹ̀ ka sport.
Ìbò tiẹ̀ nìkan bí tó jẹ́ pé ajá tán ló bímọ, èèyàn ló tún wá bí ìbejì.
Irọ́ ni. Ajá bíbèjì.
Ó bí ìbejì.
Òǹdó ló máa jẹ́, sáìdì ẹ̀ ló máa ń jẹ́.
Òǹdó náà, àwọn Òǹdó bàjẹ́. Nígbà kan náà máa ń jajá.
Òǹdó ni.
Àwọn náà máa ń jajá.
Mo mọ̀, mo mọ̀. Òǹdó náà lè wíwé tí máa ń kọ́ bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀.
Àwọn Òǹdó oríṣiríṣi ìbejì làǹtìlanti, wọ́n jọra wọn bí.
Ajá bíbèjì. Ṣé ó dán nǹkan wò lára wọn ni?
Kò tiẹ̀ yé mi.
Kọ́ ló ń ṣàánú wa, ẹ má wọrí, ẹ padà wá kẹ́ra gbowó.
Kò yé mi. Pàápàá di pàápàá, I trust you.
Ẹ rọra, ilé náà tún ti kówó jẹ́, ẹ rọra ní òrùn yìí o, ẹ hàn pé òrùn pọ̀, ẹ ǹlẹ́.
Bàbá nìyẹn.
Ìlọ́yà mi, oníbọ̀dì àpò. Madam, mo fi ẹ́ lẹ̀ sáyé o. Ó rò pé ẹni téèyàn lè bá gbé ni ẹni. If I had known you are this irresponsible, kí ni màmá waste time pẹ̀lú ẹ̀ fún? Bá a wí wí wí, bá a sọ sọ sọ, nǹkan tó wà náà ló máa ṣe. Ọwọ́ mẹ́wàá tó fi kó sìgá níyẹn náà ló máa fi kó dání, òun ní change. But now that I realize your irresponsibility is unadulterated, I give up. I can't continue this way. But láàárín èmi àti ẹ, Ọlọ́run á dá. Ó bá yẹ bọ́ ṣe ń ṣe nìyẹn, continue. Èmi ń lọ o. Ó dá ti wá mi o. Kọ́kọ́rọ́ mọ́tò mi dà. Bàbá mi lọ́lọ́kọ̀ tí wàá kọ̀ rẹ̀ ń wò. Bàbá mi lọ́lọ́kọ̀ tí wàá kọ̀ rẹ̀ ń wò. Ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀ o. Má ṣe jẹ́jẹ́ máa wà mí lọ o, bàbá mi. Bàbá mi, má má jẹ́ wọ́n dídá mi.
Maria ló ń ké, màmí ní bàtà ń ké lótú. Ọ̀rọ̀ ò lè tóbi títí ká fọ ọbẹ̀ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù òwe ló yẹ ká fi wá. Bí a bá lò bù kí náà ó fi mú dùn. Bí a bá lò bù.
Bẹ́ẹ̀ báwo ni?
Ẹ dágbére ibì kankan fún mi pé ẹ̀ ń lọ ibì kan, mo kàn bá yín kẹ́rù mo rẹ̀ wá ń ti bù.
Kó lè mi àti ẹ tí mò ń dágbére fún ẹ. Can you open that gate for me?
Ẹ sà, for security purpose, àwọn èèyàn lè béèrè yín lọ́wọ́ mi.
Open the gate for me! How is that your own problem?
Ẹ sà, kẹ́ni nǹkan tó wà nílẹ̀ yìí.
Màá bá ayé ẹ jẹ́ o. Màá bá ayé ẹ jẹ́. Ọdún wo wò ni?
Wo owó tó fẹ́ lọ gbà lọ́la yẹn, àjọ máa pín ní kò sí bóyá máa ṣe o.
Òde ní sùúrù náà, owó yìí owó díẹ̀ ni, kò dẹ̀ lè tó àwọn méjèèjì. Owó yìí dẹ̀ mo dẹ̀ fẹ́ fi ṣe nǹkan ni, jọ mo lè torí Ọlọ́run.
Bó tiẹ̀ ṣe díẹ̀ wá ṣáà fún mi. Ó ṣe kò ṣe.
Ẹ tó bá ṣàṣe díẹ̀ màá ṣáà fún ẹ, màá ṣáà fún ibi dàpọ̀ kọ́ leléyìí ni.
Mo ṣe ó dẹ̀ ń bínú sí mi. Ìbídàpọ̀. Ìbídàpọ̀ ọ̀dọ̀ ẹ̀dẹ̀ là ń lọ o. Ṣé torí nǹkan tó dẹ̀ àṣẹlẹ̀ lọ́jọ́ yẹn lè wá kọjá tó kí mi?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò bẹ́ anybody níjà. Nǹkan tèmi tẹ̀ notice ó dàbí pé kéèyàn máa ṣọ̀rẹ́ àdúgbò yẹn kò bá mi lára mu, so kólúkálukú ra máa rìn tiẹ̀ kó má sí wàhálà.
Ìbídàpọ̀, jọ̀ọ́ mo bẹ̀ torí Ọlọ́run, ọ̀dọ̀ ẹ náà là ń bọ̀. A ti mọ̀ pé ó ti ṣẹ̀, yẹ̀ dáríjì. Ṣùgbọ́n pé tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ń pẹ́ lórí ìkúnlẹ̀.
Ṣó mọ nǹkan tó ṣe, ṣó sọ fún ẹ?
Ó sọ fún mi. Torí ẹ̀ mo ṣe ní ká máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ ká lè wá bá bèbè. Jọ̀ọ́, má bínú. Jọ̀ọ́, dákun, jọ̀ọ́, mo bẹ̀ torí Ọlọ́run, dáríjì jọ̀ọ́.
Wọ́n yà ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Mo ti gbọ́, mo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bó ló wà lọ báyìí?
Wọ́n rán mi iṣẹ́ ni mo fẹ́ sáré ra nǹkan sàlẹ̀ ń bẹ̀rẹ̀.
Ọ̀dọ̀ ẹ náà dẹ̀ là ń bọ̀ tẹ́lẹ̀, jẹ́ ká kúkú jọ máa lọ.
Ṣé ìgbọ́n rẹ̀yìn iṣẹ́ o, èmi ò lè.
Ọ̀dọ̀ ẹ là ń bọ̀ náà.
Abeke, wetin dey happen now? Eh? Market dull today o. Me, I don't like all this kind thing o. If say we know now, we don follow that guy wey wan offer us 5K. Wetin be all this now?
5K. Hey, abeg, you leave that one. How we go collect 5K? Which kind money be that one? Abeg, I no fit collect 5K.
Madam, ṣe é yanjú ara yín.
Wow, okay, if I say nice.
Ìjọba ọ̀rẹ́ máa láìkì gbà.
Ah, mo like ìgbà ó nice. Ó wà òkè. A ṣáà máa ṣe fàájì lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti máa fojoojúmọ́ ṣiṣẹ́.
Ah ah, una don forget my name. Me, Abeke. Èmi Abeke. Mi ò ń bẹ ọkùnrin, ọkùnrin ló máa ń bẹ̀ mí. Abeg, men wey go carry us dey come. Even if they no come, I go control.
I trust I trust Abeg, that's why I
We go get our money. Don't panic. Abeg, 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 stop am joor.
Na so you do yesterday, you go still dey do am. I no like am. Ah ah, Yorùbá ní tó bá wà lọ́wọ́ yẹn lèèyàn kọ́kọ́ máa manage náà. Ah ah, every day na you.
Shu? See wetin you cause o. You this small girl sef, you sit down for here dey follow me talk nonsense.
Who be small girl?
Hey, you? Ah, hey, olóṣó gbàgbàkúgbà mo rárán ìwọ. Ìwọ kìíní bí ń tì, no be your fault, na she I go blame.
Madam, ṣé ẹ̀sùn ṣe
Ṣé wà ókè ṣá? Ṣé wọ́n ló máa sọ̀gbà tá a máa lọlé fún mi ni? Tó bá mọ̀ kó ti sú ẹ tó fẹ́ máa lọlé, olè máa lọlé náà, kó dẹ̀ ìtìdé lọ́la. Ìwọ kọ́ ló máa sọ̀gbà tí máa ṣe tán fún mi. Kí ló ń ṣe ẹ máa enjoy ara mi ò tún ṣe tán àti lọlé o.
Bóyá kí mi
Ìwọ lè máa lọ tó bá ti fẹ́ máa lọ, má wàá pẹ́ dé lọ́la.
Kò dẹ̀ jẹ́rán ẹ díẹ̀ sí i. Ó ti wà ókè. Ẹ pẹ̀lẹ́. Má pẹ́ o, madam. Má pẹ́ dé lọ́la o. Pẹ́ ilé má pẹ́ dé. Mo ní pẹ́ yà má ṣe wá. Bye bye. Ó dà o.
Ọmọge lókè lókè, Tẹ́ni ọmọge lókè lókè, ọmọge lókè lókè, èmi ìṣàlẹ̀ ọmọge lókè lókè lókè, ọmọge lókè lókè.
Ọlọ́mọge làkàmáyà. Alẹ́ labẹ́ ní ilé ìwà. Ọlọ́mọge làkàmáyà. Alẹ́ labẹ́ ní ilé ìwà.
Ah, Abẹ́kẹ́. Má bínú má ìdí ẹ̀.
Mama, wetin now? Mama, wetin? I don't like this kind car parole. I don't like am. Mama, you don waste my time now. Which kind level be this one? Mama, I don't like am o.
Àwọn àbúrò mi gan tí mo gbé ẹ wá bá ń bíbà ìpé bóyá ó máa wà pẹ̀lú wọn. Ìgbà tó máa dé kò sí.
Eh? Igbo. Hey! For this night like this, where you carry me come this place, you don waste my time. You don waste my time already. I suppose dey hustle, dey earn my money. See, I don't like this kind thing now.
Ṣé mo lè máa gbé ẹ lọ sí ọ̀dọ̀?
Eh? Ah, you be lesbian? Even if you be lesbian sef, see as you big. See my stature now. You wan carry me? I don't do that kind of parole. Ah, Mama, abeg.
Mi ò kí ń ṣe lesbian. Mo fẹ́ bá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan torí ẹ̀ mo fẹ́ kó tẹ̀lé mi lọlé.
I no get time. Ah, I no get time. I don lose this night. Yeah. I don lose customer this night. Now. Ah, oh.
Relax yourself. Okay, èló ló fẹ́ gbà?
See, like this night, now, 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 I go don end like 30 pay.
Mi ò fẹ́ kó ṣiṣẹ́ ìlàlẹ̀. Ṣé 30K mo expect lálẹ́?
Na 30 bay.
Màá fún ẹ 50K.
50 guinea?
50K.
Hey! So you be one of them, abi? You go give me 50 bay. Come see 50 million tomorrow morning. I carry and give you. Abeg. See my face. See my face. No be like this. You no know me. You never meet before. Oh, ewele, wele, wele, wele. So now that kind of person you be. I no dey do that kind thing o.
Àbẹ̀kẹ́, wá náà, kí ló ṣe ẹ́?
Ah, mama.
Ṣé bó ṣe rí mi mo jẹun tó lè ṣe ẹ́ léṣe ni?
They no dey write am for face. They no dey write am for face.
Ah,
You don hear me so? Ah, fear catch me for you o. Which kind thing be that one? 50 bay, 30 bay, 50 bay.
relax yourself.
Hey, wo.
Okay, kí ló fẹ́ kí n fi sọ fún ẹ pé kò ní sí nǹkan kan tó máa ṣe ẹ́? Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe fún ẹ. Mo bírú ẹ lọ́mọ nàá.
Okay. You know wetin go happen? Wait. I dey come. Ah, 50 bay. 50 bay. Ah. Ah. Ah, Sandra. How far now, babe? Wetin dey sup? You don see customer? Hey, I yarn you na. How far, babe? Hey, wetin happen be say that madam wey come carry me for that place this night. The madam dey follow me yarn now say she wan carry me go her house. Wait, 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 wait. She don carry me give man o. She come tell me say she go dash me 50 bay based on say she wan follow me yarn. You hear that one before? So wetin I go yarn you now be say if una no see me, abeg, that her number wey I drop, just call am. Make sure say you find me. Sandra, abeg, but e sure for me say my ori no go gbabodi. Shey you get? We go catch na, eh? Okay, no wahala. The hustle dey go. I trust you, my babe. Eh, ah, mama, no now. Go there.
Ṣọ́kàn ẹ ti balẹ̀ báyìí.
Eh, ah,
Jẹ́ ká máa lọ mú páàkì sọ̀kan. Madam? Madam?
Ọ̀rọ̀ ò lè tóbi títí ká fọ ọbẹ̀.
Yẹmi, bá mi pọ̀ ọmọ kan bẹ̀ yẹn kó wá bá mi róúnjẹ.
Madam, madam, ẹ tún ti ń ronú. Ẹ tún ti ń ronú, ẹ má máa fi ronú ṣera yín léṣe. Ẹ má máa ṣera yín léṣe pẹ̀lú ronú. Ẹ wo, ìrònú tẹ̀ ń rò yìí kò dá kankan fún yín o. Àmọ́ nǹkan kan ni mo fẹ́ kẹ́kọ̀ọ́ rántí. Ṣé mo wípé bíbí lọ bí yín, ó dẹ̀ ti di dandan kẹ́yìn náà bí ọmọ. Àmọ́ tó bá ti fi ìrònú ṣera yín léṣe, Báwo ló ṣe fẹ́ dúró? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má ronú mọ́. Ọlọ́run tó wà lókè, ó máa ṣe tẹ̀yìn náà fún yín.
Ìwọ ni kò tó rònú ọ̀rọ̀ mi gangan. Yẹmi, láti ọdún tó ti ń bá mi ṣiṣẹ́, ṣé o rí ọmọ kankan nínú ilé? Àbórí tí mo fi ordinary remote sílẹ̀ ń bíbáyìí tí mo réyàn kan tiẹ̀ tí mo kó ti dánú lérú? Kò sí. Ìtorí ọ̀rọ̀ àìrọ́mọbí ṣe bóun lọ́kọ́ ṣe kọ̀ mí sílẹ̀ ló lọ. Àtijọ́ tó mà ti lọ mà ní mò ń pe fóònù ẹ̀, kò mà gbé fóònù. Ó ń ṣe pé mi ò mọ̀dọ̀ àwọn fámìlì ẹ̀ tí mo lè wá sí. Àmọ́ tí n bá lọ síbẹ̀, ògúlùtù ọ̀rọ̀ burúkú báyìí, òun náà máa jù lù mí. Jẹ́ n tún wá sọ tuntun fún ẹ. Ṣó mọ̀ pé lẹ́yìn ìgbà tí ọkọ mi kúrò ń bí báyìí ni mo tó mọ̀ pé ó ti bímọ méjì síta. Ọkọ mi ti bímọ síta. Àdèjọ wa ń bí báyìí, àjọ ń wọ ọmọ. À ń ṣe I love you, à ń ṣe gbogbo. Kí wàá ní tèmi fẹ́ já sí nínú ilé ẹ̀sìn?
Ọkọ yín fi lọ́mọ méjì lọ.
Ó yá wa sọ fún mi, kí ni ìdùnnú mi? Èwo ni kò tó rònú ọ̀rọ̀ mi? Èyí ọmọ mi ò bí, ọkọ tún lọ. Gbogbo àwọn ẹgbẹ́ mi ta dìjọ kékeré, gbogbo wọn ti bímọ, wọn ti dàgbà. Kí Ọlọ́run tiẹ̀ ṣàánú èmi náà, kó fún mi ní èso tèmi tí mo lè pè lọ́mọ mi. Kọ́lọ́run fún mi ní èso tó máa bá mi kalẹ̀. Ọmọ téèyàn bá bí, òun mà ló ń wọ yàrá ẹ̀. Ọlọ́mọ kan tó dẹ̀ ń wò yìí, ó mà ti kúrò lágàn. Ọlọ́run ṣàánú èmi náà, fún mi lọ́mọ, jẹ́ kí n rọ́mọ pè ránṣẹ́. Ilé ló tó lẹ́yìn mi ìrọ́mọ bá mi ṣeré náà.
Ọlọ́run ló gbọ́ àdúrà wọn.
Àmín.
Iṣẹ́ ronú wípé kò sí ẹni tó lè ṣe àfọlọ́run. Tẹ́lẹ̀ ń ké pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí àìrọ́mọbí, ó di dandan kó ṣe fún yín. Ẹ wò madam, nǹkan kan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni wípé tí ẹ̀mí bá ṣe wà, ìrètí ṣì ń bẹ o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ẹ wọkọ yín. Ìyẹn gbogbo ló yẹ kó fún yín náà ní hope wípé Ọlọ́run máa ṣe tẹ̀yin náà. Ọkọ yín bímọ méjì síta. Ẹ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ má ro, ẹ má ro àtọ́, ó yẹ kí inú yín máa dùn ni. Nítorí pé mò ń bọ̀ ní Olúwa wí. Ó dẹ̀ ti dọ́dọ̀ yín tán. Ìrònú tí wọ́n yín yẹn kò ń ṣe nǹkan gidi lágọ̀ọ́ ara o. Ó máa tún ń ba ara jẹ́ ni. Ẹ jọ̀ọ́, tẹ́ bá sì fi ìrònú bá gbogbo àgọ́ ara yín jẹ́, níbo ló ń fẹ́ dúró sí? Dèpòdépò tẹ́ máa bímọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ronú. Ṣé ti gbọ́? Ọlọ́run á tó gbàdúrà yín. Ṣé ti gbọ́?
Kíni? Àbọ̀.
Gbogbo nǹkan tó ń sọ, apárẹ́ ló ń sọ sí o, apárẹ́ ló ń sọ sí láti ọjọ́ ìtò náà máa dúró tì mí.
Gbẹ́dẹ̀jọ́. Àpàdé aṣọ lè ṣe ẹ̀wọ̀ ìgbà ojú ìgbà ẹ̀rùn. Ẹ
Madam Gaji kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká ẹ dúró ti ẹ jẹ́ kí n.
ṣé mi wọ lọ dúró dé gba ẹ̀rùn, àsìkò òjò la wà, lọ dúró dé gba ẹ̀rùn, ìyà ń jẹ, ìyà ń jẹ, get out!
Nígbà òjò, nígbà ẹ̀rùn, mi ò ní pẹ́, mi lè ṣẹ́yún kankan, mi lè ṣẹ́yún kankan,
Àbúrò má bàtẹ́ jẹ́ dé, má ṣe òun pẹ̀lú fúnra mi, máa yọ oyún ẹ̀.
mi lè ṣẹ́yún kankan, mi lè ṣẹ́yún kankan.
Ṣé wọn pé mo ní kó gbé lọ́dọ̀ dókítà mi ní gbé lọ́dọ̀ dókítà, fúnra mi máa yọ ọ́ fún ẹ bí o, máa fún ẹ ní wúkì o, máa fún ẹ ní wúkì o, máa bọ oyún ẹ jẹ́ bí o, máa bọ oyún jẹ fún ẹ bí o.
Dájú fi mi lẹ̀, mi lè fi mi sílẹ̀, àní mi lè ṣẹ́yún kankan. Dájú fi mi lẹ̀.
Gàjí!
Mo ń bọ̀ madam, madam ẹ jọ̀ọ́,
Dájú.
Gàjí!
madam mo ń bọ̀, mo ń bọ̀ madam, ẹ jẹ́ kí n bá yé wẹ̀ jẹ́.
Gàjí! Gàjí, kí ló ṣe ẹ́?
Ẹ jẹ́ bá yé ẹ̀jẹ̀ wèrè tó ti olóṣì.
Ah, wọ́n dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ fi mí ṣe nọ́sẹ̀nsì mẹ́ yẹn. Kí ló tó ń pariwo báyìí?
Ẹ má dànù, ẹ má bínú jàre, ọmọ yìí ló fẹ́ stupid.
Ṣé wọ́n nìkan ló wà nulẹ̀ ni?
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ má dà lóhùn, irọ́ ló ń pa. Láti bí ọdún 3 lèmi àti ẹ̀ ti ń fẹ́ra wa. Tó dẹ̀ sọ, ó promise mi pé òun máa dúró tì mí. Nígbà òjò, nígbà ẹ̀rùn, gbogbo nǹkan lòun máa ṣe fún mi. Ó wá fún mi lóyún tó ń fi wá ní kí n lọ jẹ. Mo dẹ̀ ti sọ fún pé mi lè ṣẹ́yún kankan, ó kì í ṣẹ́yún nínú wa.
Gàjí, Gàjí.
Madam, bọ́n ṣe ń bí ni nìyẹn o. Ah ah, madam, kò yé mi, ìlú yìí ni mo dé tí mo ti ń gbọ́ pé ó ń doyún. Ó kọjá níbí ibi bá madam ọjọ́ ẹ̀ mi mọ̀ bóyá ti bí ọjọ́ kò tí pẹ́ náà ṣe bọ́jọ́ yẹn wà lókè ń bí ni mo dẹ̀ rí pa ọmọ wo ló ń kọjá lọ ìbá kí àdé madam.
Ẹ ó ti tó, jẹ́ kí n gbọ́rọ̀.
Mo kàn sílẹ̀kùn bá kí àdé jáde sí kitchen lásán, mi mọ̀ bí tí ẹ ti ń doyún.
Gají.
Gàjí, nígbà tó fún ọmọ ọlọ́mọ lóyún tó ní kó lọ ṣẹ́yún, jọ tó bá ṣẹ́yún yẹn tó bá kú, kí ló rò bó máa ṣẹlẹ̀ sáwọn parent ẹ̀?
Madam.
Wàá mọ́ ọlọ́pàá wá síbí, wọ́n á wá máa disturb àwa bíbà. Kí ló ń rò ń gbà tó ń kì mọ́lẹ̀? Ṣé o mọ̀ pé ó máa ń doyún ni?
Oyún tí àwọn kan fi owó wá tí wọn ò rí gàjì. Ìwọ ti gbàgbé pé Ọlọ́run tó dára bí eléwé, òun náà ló dára bí aláṣọ ni. Ọlọ́run tó dẹ̀ da ẹnu ní ìbùnbù, ó ti mọ nǹkan tẹnu máa jẹ. Ìgbà tó ń kì í mọ́lẹ̀ tẹ́ ń ṣe ń wẹ̀ ń wùn, àbí kí ló sọ pé ń ṣe ná?
Madam, ẹ ni mo ṣe.
Gbẹ́gbẹ́gbẹ́ ló ṣiṣẹ́ kò jẹ́ kí n gbọ́rọ̀. You shut your mouth.
Mọ̀ bí tí mú ẹ Tí mú ẹ doyún.
Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń pariwo òṣì ń bíbáyìí. Ah ah, ìgbà tó ń kí mọ́lẹ̀ o mọ̀ pé máa doyún ni. Àbí kí ló tẹ̀ ṣe play safe kó lo protection?
Mo pro.
Wo my dear, ìwọ ni máa bẹ̀jọ́ nítorí Ọlọ́run, má bínú. O ò ní ìdá tí panic, o ò ní ṣẹ́ oyún ṣo ti gbọ́. Mo dẹ̀ fẹ́ kó fi ọkàn ìbalẹ̀. Ṣo wá rí gbogbo nǹkan kí nǹkan tó bá need láti tọ́ oyún yìí, máa take care. Gají, ó dẹ̀ yá lọ provide ibi tọmọ yìí máa gbé torí kò ní ṣẹ́ oyún yìí ó máa bí ni.
Madam.
Ọmọ kan táwọn tó ní owó lọ́wọ́ gidi tó fi ń wá ọmọ, ìwọ wá rí ọmọ yẹn oní kó lọ ṣẹ. Tó bá ti gbalé pè mí, gbogbo nǹkan tó kọ agbára Ọlọ́run gbé.
Okay.
Bọ̀ pé ó máa ṣẹ́ oyún eléyìí, kò ní ṣẹ́, ó máa bí.
Mo ti rí wọ́n ní 150.
Wá rí mi later, ṣáà make sure pé o gbalé tọmọ yìí máa gbé. Just follow me.
Ó dà pé ayé ń ṣe é, má bà ṣe jẹ́. Kí ni?
Ayé o.
O ti gangan ṣe.
Gají.
Ẹ ọkùnrin ni. Ẹ ọkùnrin mẹ́ta ló ń ké sí.
Gají. Mo ya wèrè o.
Ah gan.
Èmi mo kó ya wèrè tó yìí.
Ah.
Sọ pẹ̀lú bó ṣe tínrìn, bó ṣe rí, bó ṣe kéré yìí, ẹ̀rù wà lábẹ́.
Ẹ ẹ. Ah.
Òórùn kan, òórùn.
Bàbá yẹ àwọn yẹn ká. Ah, mílẹ̀ mílẹ̀. Èmi tójú máa ń tì.
Òórùn kan.
Ah.
Ọmọ yẹn ga jù ẹ lọ, ó tún sanra jù ẹ lọ.
Gbàgbé gbàgbé. Mo ìyá méjì ò gbọ́dọ̀ jẹ́ mi náà, mi ò sanra náà. Kí n tún má lọ wọ endowed. Gbàgbé gbàgbé. Ẹ tiẹ̀ ta.
Ayé ẹ bàjẹ́. Ìwọ bàbá ọlọ́gbà. Bàbá ọlọ́gbà. Jọ èló ní sálárì.
Kò kàn ẹ́ o.
O ò rí sáìsì ẹ tó tínrín bíi sáìsì ẹ, ẹni tó rí rùmùrùmù tó tóbi.
Ṣé ẹ kí n lọ ẹ kí wọ́n para mi.
Ọmọ tó fún ètò tó yẹn ló rí rùmùrùmù. O ò ráwọn sẹ́ẹ̀tì ẹ bí oláta bí oníkinní.
Kí lòun? Kí lòun? Ó dà ń pọ́n ṣe ẹ́.
Ṣé búrẹ́dì ló ń tà?
Get out jọ, má bẹ́ mi sọ òṣèrò. Fúnlẹ̀ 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 kó get out.
Wo ìyá jẹ.
Ìyá jẹ́. Ṣé pajápajá?
Bastard jẹ lára mi lè wọ́n fún yàn lóyún.
Ṣé pajápajá?
Ṣé irú ẹ̀ ló yẹ kó máa fún yàn lóyún?
Get out! Ṣé pajápajá mú ẹ? Get out! Ẹ kò sí nǹkan tó lè fojú mi rí. Get out! Ìyá ń jẹ. Madam gan wọn. Pajápajá mú ẹ létí ńgbà tí madam sọ pé àwọn máa take care ẹ̀, wọ́n ní kí n máa ṣe é lọ. Ọ̀dẹ̀. Madam gan wọn ní kí n lọ. Kò síbi tó bá gbé, àgbà kan gbé fúnra ẹ̀. Àìmọye promise à ń ṣe fóbìnrin tá a bá ti wà lórí wọn. Ṣé ẹ mọye èèyàn tí mo jẹ́ ń bungalow? Ẹ mọye èèyàn tí mo jẹ́ ní Toyota Corolla tá a lè rà fún wọn.
Tètè bá wa fàṣẹ sí.
A máa wò mí bíi pórí mi ti yí, bíi pé mi mọ nǹkan tó ń ṣe ní àbí. Bọ́lá Tító, jọ sọ fún mi. Ṣọ́ sọ fún ẹ pé wọ̀ ni pé mi ò gbọ́dọ̀ bímọ ni? Ohun èmi náà kì í bímọ. Ìgbà tọ́mọ òde wá, aṣáàdẹ̀ máa ṣe kankan tó máa múnú mi dùn. Àbí aṣáà máa fi kankan dunra wá nú. Wọ́n náà mọ gbogbo nǹkan tí mo ti ṣe lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dènà. Mo ti ro gbogbo ẹ̀pin, kò sí kankan, kò sí rétí mọ́, kò tiẹ̀ síbi tí mo fẹ́ gbé gbà. Ọdún wo lọmọ náà fẹ́ dé? Èmi náà ti ro, mo ti ro, mo ti ro, mi ti ẹ ríro. Ah, kò ní jẹ́ kọ́rọ̀ mi sú ẹni o, ó sú èmi gan tí mo lọ̀rọ̀ gan fúnra mi. Ṣebí ìwọ ti bí tiẹ̀? Níbo lèmi ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣebí ìwọ náà mọ iye ọdún tí mo fi jù ẹ lọ. Ó jẹ́ máa rò mí báyìí kí n máa fa sìgá mi, kí n máa ṣe fàájì mi. Kí n máa tó graduate sí high level tó bá rí mi, wàá bẹ́ẹ̀ rí. Ọmọ, máa ṣe fàájì ní tiẹ̀.
Sista Wọnúọlá, à ń pe ọ̀rọ̀ yìí lówè ńlá ronú. Asọsọsọsọ ẹlẹ́ẹ̀ni gbọ́. Ṣó dìgbà tẹ́ bá fi sìgá ṣera yín lè ṣe? Ẹ ṣe rí, ẹni tó bímọ ọmọ ló máa sin. Ẹni tí ò bí gan ọmọ ló máa sin. Wọn ò ní fòkú ẹlẹ́kùnrà rè. Ilé Ọlọ́run tẹ̀dẹ̀ ń wò yẹn kò kí ń ṣú. Ṣó dìgbà tẹ́ bá ṣera yín léṣe? Tọ́lọ́run bá wá gbàdúrà yín, ẹ̀mí wo gangan lẹ fẹ́ fi tọ́mọ náà?
Ilẹ̀ Ọlọ́run ò kì í ṣú àbí? Ilẹ̀ Ọlọ́run yẹn gan ni mo fẹ́ kí ìwọ náà wá rò mọ́ mi lára. Kí ló kù fẹ́mi lórí ilẹ̀ ayé? Kí ló tún kù? Oh, mo fẹ́ sọ rẹ̀ dùn ní tíátà fẹ́mi. Lọ máa ṣe tíátà fún wọn náà. Ọ̀gá ọ̀rá Fèmí lẹ̀ báyìí, nǹkan kan tó ń dùn mí nù ń lélẹ̀. Bá ti fà báyìí gbogbo nǹkan tí mo rò pàápàá. Agbé gbogbo ẹ̀ kúrò lọ́pọlọ ni. Báwọn ọmọ kó wá. Bádàrún kó má wà mí lè wá kú nítorí ọmọ kan òun. Yóò ṣayé orí ẹ̀ ń tiẹ̀.
Síbẹ̀síbẹ̀, nǹkan tẹ́ ń ṣe yìí kọ́ ló ra ètò. Ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín.
Sister mi, mo ń rò pé ó ní nǹkan tẹ́yin náà ń ṣe fáwọn ọkùnrin yẹn tí ò dáa tó ṣe ń fi yín lẹ̀. Àbí?
Ah ah, ṣó dẹ̀ yẹ kí ìwọ tún máa sọ̀rọ̀ báyìí? Kí ni ìwọ náà ò tí mò ń pa mi tí mò ń ṣe fọkùnrin? Ó ti gbàgbé ìgbà tí mo fẹ́ kí ní burúkú Olúmídé yẹn ni. Bí ó ṣe dáa tó, kò máa sí nǹkan tí mi fi tẹ́ lọ́rùn. Mo tọ́jú ẹ̀ débi pé tí gbogbo èèyàn bá rí báyìí, wọ́n máa ń wò pé ah, ṣ'Olúmídé burúkú yẹn lélẹ̀. Mo ra mọ́tò fún un, màá tún fáwọn family ẹ̀ lówó, mo tún establish business fún un pé kó lè wà okay, kó tiẹ̀ wà up to my standard, kó sọ pé à, ọkọ̀ wọnú ọlá ló ń bọ̀ yìí. O mọ mọ́tò tó gbé kúrò nbí ni RS 350 tó yẹ pé ìran ẹ̀kan wọn gúnrú ẹ̀rì. Gbogbo business tí mo ṣí fún olórí burúkú ṣe ló lọ kó fún àwọn obìnrin mi. Wá ní kémi jókòó sí kí n máa ronú. Johnson lọ, ìwọ ṣe fa padà, ó ṣe fa padà ńgbà tó ń lọ. Wá dé bí sìn bá mi sọ̀rọ̀ sìgá. Ọlọ́run ló sọ ẹni ẹ má preach ọ̀rọ̀ ọmọ fún mi mọ́ o. Mo ti gba kádàrá mi bí mo ṣe wà yìí. Èmi àti sìgá ní 5 and 6. Tí ó bá tẹ́ ẹ lọ́rùn, má bá mi sọ nǹkan tí yóò dá, rọra jókòó máa wo tẹlifíṣàn.
Àmì o, àmì o, mo ṣàmì o. Àmọ́ màmí, ìgbà wo mo fẹ́ ṣe léyìí dà? Agbára káká àti wàhálà ni mo fi ka ìwọ̀nba ìwé tí mo kà débi tá a dé yìí. Ṣé ó kàn pọ̀ sí pé same wàhálà mo ti máa tún fi ka léè tó kù ni? Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Ah.
Àbẹ̀kẹ́, ó jẹ́ ká ṣe sùúrù, má má jẹ́ adọ́lọ́run lébi. Ọlọ́run má ṣe é fún wa, ó gbìyànjú. Ibi agbára káká náà la fi rán ẹ tó fi jáde gbogbo iléèwé tó jáde. Ẹlòmíì ò rí ètò kàyékà ṣé ìwé gíga tó kù. Ọlọ́run náà ló máa bá wa ṣe, ó máa kà á.
Ẹ wo, ẹ kàn máa ń sọ pé kò sí nǹkan tọ́lọ́run lè ṣe, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Ẹ wo, fine, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe, but eléyìí tí ò ní ṣe last last ló pọ̀ jù ń bẹ̀ o. You know, ẹ mọ̀ pé wọ́n ní ìrètí pípẹ́ ó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Tí ìrètí bá ti pẹ́, ó máa ń jẹ́ kí ọkàn ṣáko lọ. Bẹ́ẹ̀ understand.
Ìwọ ṣáà fọkàn ẹ balẹ̀. Ṣé wò nígbàgbọ́ pé ó máa kà ní? Èmi nígbàgbọ́ pé ó máa kàwé yìí. Lágbára Ọlọ́run.
Ẹ̀yin àgbà náà lè pa lówe pé téèyàn bá ń jẹ ọbẹ̀ àlàpà lábẹ́ àlàpà, kónítọ̀hún ṣe pápápá kí àlàpà má lọ wó lù lápá kó ṣe lápá bálabàla. Àkókò ò dúró dẹnìkan.
Wo ọkọ mi, gbogbo ẹ̀ náà ló máa dáa. Ó máa ṣàṣeyọrí.
Àmín,
Ìwé yẹn tó wù ẹ́ láti kà, ó máa kà á lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi.
àmín,
Èmi náà gbìyànjú ara láàánú, àánú á wá wa rí.
àmín, àmín,
Nítorí pé àánú la máa fi ṣe gbogbo ẹ̀ lágbára Ọlọ́run.
àmín, àmín, àmín.
Ò ní ṣìrìn, mi ò ní ṣìrìn lágbára Ọlọ́run.
Ẹ ti ẹ̀ ṣe ẹ̀kọ́ àdúró tí èmi náà máa ṣọmọ fún yín pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín, òní wọ ẹtì lágbára Ọlọ́run.
Màá tọ́jú yín.
Àmín ṣe.
Àwọn olórí burúkú ní ẹni gàjì. Mo rán ní pépà lọ́rọ̀ rubbish wá fún mi. Kí ni gbogbo eléyìí tó kọ́ fún mi? Kí ni gbogbo eléyìí tó kọ́ fún mi? Ó dàgbà tó yọ̀ lè ra pépà. Oh Jesus!
Madam, ẹ ní sùúrù. Pépà tẹni kí n bá yín rà náà ni mo rà mẹ́trò rè. Ìgbà tí mo dẹ̀ ra mẹ́trò, mo ra páàkì rẹ̀ òun dé.
Àwọn olórí burúkú ní ẹni. Ó yá wẹrẹ ní. Yẹ́! Ó dàgbà tó èmi ò lè ránṣẹ́. Pépà tẹ́mi máa ń rán eléyìí tó ra yìí.
Mẹ́trò rè ẹ̀ di ọ̀dà wọn yẹn tẹ̀lé máa ń rà mo rà. But ìgbà tí mo dẹ̀ rà wọ́n, kí n ṣe máa bá yín ra pépà, madam.
Sọ mi mọ̀ nǹkan tí mo sọ. Ẹ tún bá mi ágì. Sọ́ni kó lórí burúkú ni wọ́n yé.
Ẹ ní sùúrù.
Sọ́ni kó lórí burúkú. Sọ́ni kó lórí burúkú. Sọ́ni kó lórí burúkú.
Ayé mi, madam, madam, ẹ ní sùúrù. Ẹ má pa mí.
Àbúrò burúkú ni ẹ. Olórí burúkú. Olórí burúkú. Máa pa ilé. Máa pa ilé ni. Ó ní ìrọ̀fẹ́ gbọ́dọ̀ ni. Kí ló ṣe ẹ́? Ṣé mi lè ránṣẹ́ ni? Ṣé mi lè ránṣẹ́ ni?
Yẹ́ẹ̀ madam, yẹ́ẹ̀ mọ̀ kú. Madam, Ọlọ́run, ikú ọ̀.
Yẹ́ madam, ẹni sùúrù, ẹni sùúrù.
Ah, irú kíní yẹn kẹkẹ dẹ̀ máa fi kú lọ́yàn báyìí, kẹ máa fi kú lọ̀ mí. Ṣé ikú wa dáa ni? Ẹ ikú kẹ̀dẹ̀rẹ̀ kò ní administrative knowledge. Ẹni tó bá wọn báyìí lákìmọ́lẹ̀ ó mú lọ́ntì ẹ̀ nìyẹn. Ẹ mo wọnú ilé tà wọnú ilé, ẹ mú ọrùn mi, ẹ bẹ̀rẹ̀ sí ní yí yẹn, ẹ ń yí yẹn, ẹ ń yí yẹn, ẹ sọ ọrùn mi di boat.
Ẹ sọ di antenna tó ń tọ̀ ń ta. Àyè mi ò lè jẹ́ kí nǹkan pa mí o, because tíṣẹ́ ò bá wọ̀ kí n gbọ̀nà lé wa lọ, kí n ra lọ jókòó sílé ọ̀dọ̀ tiwa, kí mo wúlò fáwọn fámìlì mi. Ah ah. Gbogbo àwọn ọmọ àtàwọn èèyàn gidi ló ń retí mi nínú ilé. Ẹ màá jẹ́ kí nǹkan lọ waste life mi dànù bí. Ta ló wà ńbẹ̀?
Ṣé tí ó dá mi dúró síta látẹ̀kàn tí mò ń kọlẹ̀kùn tó dáhùn?
Báwo ni màmá ṣe wà kí adúrú mi wà báyìí kẹ̀dẹ̀ máa fi kú lọ̀ mí? Kẹ̀mẹ́ iṣẹ́ ikú jẹ́ bisikíìtì tó ń fọmọdé ni. Ikú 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 àpèkánukò àlùmútù ikú.
Ní sùúrù, ní sùúrù. Farabalẹ̀, ta ló ń fi kú lọ ẹ̀ nínú ilé? Àti pé tí yóò bá rìn ní bèbè kú, wọn ò ní fi kú lọ.
Mi ò ní bèbè kú rárá, mi ò ní bèbè kú kankan. Ṣé bí madam lọ rán mi pépà, mo dẹ̀ kó pépà lọ fún ọ pa as usual ẹ gbà ó, because wọ́n máa ń sábà go through gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa, àwọn tó ń kó, àwọn tó ń ṣe tán mọ̀. Ṣé bóun la mo kó lọ fún wọn? Nísìnyí tí madam gba pépà, ọrùn mi náà gbá múṣá, àná ń yí ọrùn mi báyìí ni, wọ́n ń yí ọrùn mi báyìí ni. Mo ṣe ń bá ọwọ́ wọn yí re o, wọ́n kàn yí ọrùn mi ni, wọ́n fẹ́ yí mi lọ́rùn pa ni. Wọ́n sọ ọrùn mi di remote, wọ́n sọ di antenna tó ń fọwọ́ yí ń ta, àwọn antenna ọlọ́pàá àrùn yẹn náà ń yí, náà ń yí, náà ń yí. Mo àwọn pé kí ló lágbára tó tó lórí pé mo bá yẹn kó pépà wá? Ẹ kọ́lọ́run gbà mí o. Ìwọ mo dẹ̀ bá lọ́rọ̀ o, ìwọ lèmi bá lọ́rọ̀. Bó ṣe wà yìí, mọ bó ṣe máa ṣe pẹ̀lú madam nulẹ̀, because level tí madam fi ń operate tí mò ń wò yìí, level tí wọ́n fi ń operate, bí mo ṣe ń wo madam, madam ti ní kinní o, wọ́n ti ní kinní o.
Kí ni?
Psycho ah agànà ọ̀.
Madam ní psycho.
Ah, so bọ́dẹ̀ ṣe wà yẹn, téèyàn ò bá tètè mójútó wọn, ọ̀ kíyàn máa sá fún wọn. Ah, Ọlọ́run jẹ́ kán lọ ṣe wọ bí ọṣẹ ṣe ń ṣojú o, because wọ́n ṣe wẹ̀, mi ò lè súnmọ́ wọn mọ́ o, mi ò tiẹ̀ lè súnmọ́ wọn mọ́ rárá ni. Ah ah, ikú.
Jẹ́ kí mi lọ sókè ẹ̀sìn kí n lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Tó bá dẹ̀ ti wọnú ilé, kó bá mi sọ fún ọ kán rántí mi nínú ìjọba wọn o, ebi ń pa èmi o.
O sì fẹ́ jẹun pẹ̀lú situation tó wà yìí.
Mẹ́mí ni kò yẹ kí n jẹun, kò yẹ kí n jẹ, ó yẹ kí n kú ni. Bá mi sọ fún ọ pé bàtàn màá tẹ̀ jẹ́ kó soft.
Okay.
Ewédú mo fẹ́ o. Pọ̀nmọ́ Ìjẹ̀bú ni kán dẹ̀ fi sí o.
Ọlọ́run á bá mi ṣọ́ ẹ o.
Mo bá wọn ra arú kan níjẹta, irú Abẹ́òkúta, òun ni kán fi ṣe ewédú yẹn o. Mi ò fẹ́ kinní o. Nǹkan tí èèyàn bá máa kú náà, èèyàn á ṣáà jẹun. Ọ̀nà ọ̀run wọn ló jìn.
Bọ̀bọ̀ tó ń jẹ́ gàjí yẹn, ó ti ṣetán àti fiṣẹ́ mi sílẹ̀ báyìí. O lè imagine pé mo rán gàjí iṣẹ́ kó lọ bá mi ṣe nǹkan. Ó dàbí ẹni pórí bọ̀bọ̀ yẹn ti fẹ́ dàrú. As in, ó ti wà insane, kò mọ nǹkan tó ń ṣe mọ́. Kò lè jẹ́ iṣẹ́ tó yẹ pé téèyàn bá rán ọmọ kékeré, ọmọ kékeré mọ nǹkan tí mo rán. Mo rán gàjí iṣẹ́ kó lọ bá mi ra pépà, ó lọ ra nonsense wá fún mi, wo nǹkan tó lọ rà fún mi. Ṣé nǹkan tí mo kà ní gbogbo eléyìí?
Àwọn pépà àti máa ń kà náà ló rà wá fún mi, àbí?
Ṣé pépà tèmi ń kà lélẹ̀? Ṣé pépà tí mo kà ní gbogbo eléyìí?
Ẹ má jà, ẹ má pépà yìí. Madam, ẹ ní sùúrù, ẹ má yá àwọn pépà yìí. Ẹ ṣáà máa.
Nǹkan tèmi fẹ́ sọ fún ẹ báyìí ni pé kò bá mi ṣiṣẹ́ mọ́. Jẹ́ kó máa lọ, mí lè tolerate ẹ̀ mọ́. Jẹ́ kó let him just go, let him go, I don't need him again. Let him go.
Madam, ṣé lórí ọ̀rọ̀ ara pépà yìí náà? Èmi ò ní advice yín pé kẹ́ lé lọ́hùn. As your personal assistant, mi ì lè advice yín wrongly ma. And ṣe rí bọ̀bọ́ yẹn, kò ṣẹ̀ṣẹ̀ máa bá yín ra pépà. Àfi tó bá jẹ́ pé ó ní nǹkan míì tẹ̀ ń rán tó wá gbàgbé. Àmọ́ àwọn pépà tí mò ń wò yìí, àwọn pépà tẹ̀ máa ń kà, òun náà ló rà wá fún mi.
Ó dàbí ẹni pórí tiẹ̀ gan ti ń yí. Ṣé wọ́n ló máa sọ nǹkan tí máa ṣe fún mi ni? Ṣé wọ́n lọ̀gá mi?
Oh, madam, gbogbo àwọn pépà tẹ̀ máa ń kà náà ni àwọn pépà tó wà. Esma, àwọn pépà tẹ̀ máa ń kà yìí, òun náà ló rà á bó ní.
So ó sọ fún mi pé mi tí mo fa sìgá orí mi ò pé mi mọ nǹkan tí mo ṣe.
Èmi fa sìgá, ta ló yẹ kó máa inhale smoke yẹn? Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ mi ọ̀gá ẹ̀ ṣe ń fa sìgá, àjọ ń fa ni? Àbí? Ó yá, dìde kó get out. Ọ̀gbọ́n kò dìde wájú mi ni. Àti ṣeré gan àbí? Èmi sọ fún ẹ pé mo fẹ́ léyàn, ṣé ẹ̀yin méjèèjì lẹ sọ salary fún mi ni? Ẹ fẹ́ frustrate life mi pẹ̀lú nǹkan tó ṣe mí. O jókòó síwájú mi, òun wúkọ́, orí mi ò pé tí mo fi fa sìgá nìyẹn. Mi mọ nǹkan tí mo ṣàbí. Now get out.
Hey, but they said that smokers are liable to die young and I don't want to die young.
Get out. I say get out. Mo ní kó má lọ, mò ń fa sìgá.
Tó bá ní nǹkan tí mo tiẹ̀ ṣe fún yín, àbó ní nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, ṣebí ẹ dẹ̀ sọ fún mi. Ó jẹ́ kí n rójú yín. Fẹ́ rójú yín. Mo fẹ́ rójú ẹni tó wà nínú ẹkùn. Wọ́n ṣáà ní èèyàn ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké.
Kò tíì tó àsìkò tí wàá rí ojú mi. Ṣe sùúrù, kó gba kádàrá, kó gbà fún tó bá tó àkókò, wàá rí ojú mi.
Níbo lẹ wà? Níbo?
Ìbídàpọ̀, sùúrù ló máa ṣe. Yes, mo fẹ́ kó pa ọkàn papọ̀ sójú kan, èyí tó dáa lọ́nà ṣe.
Inú ètò dà. Sẹ́yìn mọ̀ pé nǹkan tí ẹyin bá fà fàfà tí ó já, ó kọjá ẹrù èékánná. Ẹ̀yin náà ẹ wò báyìí. Ẹ̀yin méjèèjì ẹ máa padà sí school, èmi máa dá dúró bí báyìí, máa dúró sílé. Ṣó jọra wọn?
Well, kò jọra wọn lóòótọ́, àmọ́ ó ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ náà orí owó ló dá lé. Grandma ṣáà náà wọ̀n ọ̀rẹ́ school mọ́. Owó ni.
Ẹ wo, ẹ̀yin ẹ ṣáà máa kó lé yé yín. Báwo ni wọ́n lọ school?
Yes, week.
Ẹ̀yin kọ́?
Mo ṣàmọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ wọlé ní next week.
Tọ́, mo fọlọ́run sí yín o, ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́.
Sùúrù ló máa ṣe. Gbogbo ronú tó ń ro èyí kò lè help ẹ. Ìwọ náà ṣe kan tó dáa fágọ̀ ara o. Ṣebí wọn náà mọ̀.
Ìbídàpọ̀, bó ṣe kùn pẹ̀lú ròònù. Why? Take it easy on yourself, please. Jọ̀ọ́, ṣó ti gbọ́.
Ẹ wọ ọ̀rọ̀ mi ò lè yé yín, ẹ̀yin ṣáà máa wò ó tí yín.
Bí a bá lògùn kí là ó fi mú dùn. Bí a bá lògùn.
Madam, ẹ má bínú, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín. Mo dẹ̀ ní fẹ́ kẹ́ fi ṣèbínú mà. According to bí Mrs. Bọ́lá Tító Oyèdípẹ̀ ṣe ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi, mo fẹ́ béèrè, tí inú bá ń bí yín, báwo lẹ ṣe máa ń feel? Àti pé kí ló máa ń trigger àwọn ìbínú yẹn? That present ẹ bá ń bínú yẹn, kí ni àwọn nǹkan tó máa ń wá sí?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, mi understand. Irú stupid question wo leléyìí tẹ́ ń béèrè lọ́wọ́ mi? Bọ́lá, ta leléyìí tó gbé mi wá bá tó ń béèrè pé kí ló ṣe mí, kí ló ṣẹlẹ̀?
Bó ṣe wà yẹn, she's a psychologist. Nǹkan tó ń ṣe yẹn, wọ́n máa ń pè ní profiling. Although ó yẹ ká lọ bá wọn lọ́fíìsì. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ rí wọn náà, so tán bá máa book appointment fún yẹn ló wà bá wọn lọ́fíìsì. Wọ́n try láti mọ àwọn tí wọ́n fọ̀rọ̀ wáyé lẹ́nu wò kán lè mọ àwọn nǹkan tó máa ń fa ìbínú, àwọn past occurrences, àwọn nǹkan tó ti experience, because òun gangan ló máa ń jẹ́ káwọn èèyàn máa act bó ṣe act.
Mi ò understand nǹkan tó ń try láti sọ. As in, mi ò understand kí ni nǹkan tó ń bá mi sọ. Ẹ̀hẹ́n, so ó gbé mi lọ sọ́dọ̀ psychologist láti lọ máa fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò bí pé mo ti ya wèrè àbí? No, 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 mo understand. Torí pé mo ti ń fa sìgá láti pàrònú rẹ, mo dẹ̀ ti máa ń nag lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun ló ṣe wá believe ẹni pé orí mi ti yí. Òun sọ fẹ́mi pé o fẹ́ book timing, òun ṣe kinní kan kinní kan.
Àánú iṣẹ́ títí wọn ni, ẹ̀yin náà jẹ́ kó mọṣẹ́ yín.
Kò rí bẹ́ẹ̀ mà, mo dẹ̀ ní fẹ́ kẹ́ rò bẹ́ẹ̀ ṣe rò yẹn mà. Gbogbo nǹkan tí Mrs. Bọ́lá ti tó ń try láti ṣe is for your own benefit ma. Kò ń ṣe pé anybody rò pé bóyá ẹ ní anything ní no, kò rí bẹ́ẹ̀ mà.
Ẹ jẹ́ ń gbọ́dọ̀ jáde, irú explanation ṣìwò lẹ́ ń ṣe fún mi? O ò bá má gbé mi wá sọ́dọ̀ eléyìí, o ò mọ̀nà psychiatric hospital kò gbé mi lọ, o ò máa rò àbí yàbá níbi apá òsì yẹn. Má yẹn fà bá mi try irú nonsense. Ó yá, ẹ bọ́lẹ̀. Bọ́lẹ̀ nu mọ́tò mi jọ, apá sílẹ̀kùn fún bọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Oh my God. I'm sorry.
Ó yẹ jọ bọ́lẹ̀, jọ bọ́lẹ̀. Ó gbọ́ ni.
Kémi náà bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀ jọ.
Ẹ jẹ́ kí n yọ fóònù.
Ò bá má yọ fóònù ẹ, ò ṣe wá gbalẹ̀. Ó ti rí mi bí wèrè, kí ló fà gbọ́ nonsense yẹn?
Ó ṣé ọkọ mi, ó ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Olúwa máa wà pẹ̀lú ẹ, ojú ò ní tì ẹ́, ò ní wówó tì.
Àmín ma. Àmín ma.
Ìwọ náà bá àánú pàdé. Ah, Àbẹ̀kẹ́ ròyìn gbogbo ohun tó ń ṣe fún wọn. Mi ní wẹ́yìn méjèèjì tí lágbára Ọlọ́run. Ó ṣé ọkọ mi, ó ṣé, ó ṣé, ó ṣé.
Ọlọ́run ní ká dúpẹ́ fún wa.
Ọlọ́run náà ni.
Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀. Number one, mo máa bẹ̀rẹ̀ wípé anytime tí mo bá ti ṣe anything fún Àbẹ̀kẹ́, ẹ má máa dúpẹ́ lọ́wọ́ mi. Ẹ lè wọ̀ pé mo ti máa ń sọ fún yín, but ẹ máa dúpẹ́ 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 dúpẹ́.
Ọ̀pẹ́ ní ta ṣe lóore tí ò dúpẹ́ ni bí ọlọ́ṣà kó ni lẹ́rù ẹni ni. Ah, bó bá dúpẹ́ orí àná, wàá tún rí mi gbà. Oh my dear, ó ṣé ọkọ mi. Ẹ́ ó tiẹ̀ tún sọ nǹkan kan pé owó school, pé gbogbo àwọn yòókù ti wọlé, pé ó dẹ̀ sọ pé ó fẹ́ fún un ní owó.
Nípa tó wo school yẹn, lóòótọ́ kò sọ fún mi, mo dẹ̀ ti fún díẹ̀ nínú ẹ̀. Balance tó kù ni mo máa sáré ṣarajọ, mo máa fún ní òkú and ọ̀sẹ̀ yìí náà agbára Ọlọ́run á ṣe lọ́sẹ̀. Èyí tí bá ti ṣe fún màámi, ara mi ni mo ṣe fún un.
Ó ṣé ọkọ mi, ó lè ara olè ẹ̀mí ò ní jẹ́, ojú ò ní tì, ò ní dààmú, ò ní rálágbèdá, iṣẹ́ á máa tẹ̀síwájú.
Kì í ṣòun.
Ó lè ara olè ẹ̀mí ò ní jẹ́.
Níbo ló wá wà báyìí? Àmín, àmín mà.
Èmi náà ni mo rẹ̀ ránṣẹ́ o, èmi mo ránṣẹ́ o, bóyá kò tẹsẹ̀ dúró ó dé díẹ̀.
Ẹ̀mí nílé dúró, ẹ kàn ní kó pè mí tó bá dé.
Ó dà máa ní kó pè é.
All right, ma.
Ó ṣé bàbá mi, ó dàbọ̀ o, ó ṣé kó kílé o.
Ó dàbọ̀ ma.
Sister Wanu, sister mi. Ah, Sister Wanu. Sister Wanu, ẹ ti wá graduate, ẹ fa sìgá mọ́, igbó lẹ̀ ń fà. Ṣé ẹ mọ̀ pé smokers are liable to die young? Nǹkan tẹ́ ẹ ṣe yìí ó máa damage àgọ́ ara yín. Ẹ́ sister, stop ẹ̀, mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má bínú.
Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ẹ́ kí ló dé tó fẹ́ gba source of happiness kan ṣoṣo tí mo ní? Ìwọ náà mọ̀ pé nǹkan kan tó kù tí mo fi ń dora mi nú òun ni sìgá. Sìgá ò dẹ̀ tán nǹkan tó ń ṣe mí mọ́. Ẹ jẹ́ kí n fa ilé tí n bá fà ń sìn, màá sùn gbogbo nǹkan tí mò ń rò, ìrònú yẹn á lọ for some period.
Síbẹ̀síbẹ̀, okun ò kí ń wó ruru káwa ruru. À ń lọ lílọ jẹun kò jẹ́ ká mọ ẹni tébi ń pa. Everybody ló ní problem ẹ̀ tó ń faṣọ bò. Tí yín tún kéré lẹ́gbẹ̀ẹ́ tẹlòmíì, tẹ bá wá fi sìgá damage ara yín, tẹ bà gbogbo àwọn organs ara yín jẹ́, tàdúrà yín bá wá gbà, ẹ̀mí wo lẹ fẹ́ fi tó àwọn ọmọ náà?
Ìgbà tí mi ò kúkú ni mò ń dúró ní ayé ṣe. Ìwọ rèé sì mí Bọ́lá Tító. Inú ilé ọkọ ẹ̀ mà ló ti jáde wá. Ó fi àwọn ọmọ mẹ́ta sílẹ̀ ní. Tó bá délé, wàá dé bá àwọn ọmọ ẹ̀ ńlé. Ẹjọ́ máa sọ̀rọ̀, ẹjọ́ máa ṣeré. Òkè tó bá ti lọ́nsìn, èmi àti ta lókun bíbà. Tí wọ ò bá wá bí, tí Yẹmí ò wá sí bíbà yìí. Gàjí tó tún pa mí lẹ́rìn, ó mọ̀ pé náà torí ẹ̀ máa ń tú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Á wá ku èmi nìkan nínú adúrú ilé yìí. Ó ti gbàgbé pọ̀pọ̀ mi ti kàn mí lẹ̀ lọ lórí ọ̀rọ̀ àìrọ́mọ bíi náà.
Sister, okun ò kí ń wó ruru káwa ruru. Ẹ máa take it easy ni. Ṣé ní gbogbo eléyìí ó máa dá by the time tó mọ́ bá máa dé gan, damages tó máa ṣe ti máa pọ̀ lára yín. Ẹ jọ̀ọ́, please.
Tèmi náà má yìí o. Kò kíkún ṣe pé mi náà kì í lóyún. Mo máa ń lóyún. Tí n bá ti lóyún pẹ́rẹ́ báyìí, kó tó póṣù bíi mélòó kan, ṣe ló máa wálẹ̀ wọ̀ bí omi inú ọ̀rá. Tèmi náà yé mi, kò dẹ̀ máa wò ó. Ṣẹ́ràn ṣẹ́ràn mi, ó lẹ́ni tó ń ṣe fún un. Bọ́lá Tító, tí n bá sọ fún ẹ pé mo ti bímọ rí, pé o mà ní bìlíìfù.
Kí ló wá dé tẹ́ tọ́jú ọmọ yín tẹ́ jẹ́ káráyé mọ̀ pé ti bímọ rí?
Kò dẹ̀ wá ṣẹ́jọ́ tèmi náà. Mo kúkú gbọ́ kùkù òjò, mo domi inú àgbàdànù ni. Kékeré báyìí ni mo wà nígbà tí mo bí ọmọ yẹn. Ni mo dẹ̀ fi gbé kalẹ̀ pé kémi náà lọ wá bí tèmi ṣe máa dá lọ.
Even at that, kí ló dé tẹ́ ẹ wá lọ síbi tẹ́ gbé lẹ́sí?
Bọ́lá Tító, mo máa gbìyànjú, mo wá ọmọ yìí lọ o. Ẹ káàsán àǹtí o.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, mò ń béèrè bàbá kan nínú ilé yìí. Wọ́n ń jẹ́ bàbá Wọnúọlá. Wọ́n ní ọmọ kékeré kan lọ́dọ̀, Àbẹ̀kẹ́ lórúkọ ẹ̀.
Bàbá Wọnúọlá, Àbẹ̀kẹ́. Ah, nínú ilé yìí, mi ò láì jẹ.
Àbí ẹ mọ bàbá tí mò ń sọ ni? Bàbá Wọnúọlá là ń pè wọ́n. Òkè, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rí bàbá Wọnúọlá tó ń pè bàbá yẹn? Bàbá mi ni, èmi ni mò ń jẹ́ Wọnúọlá. Ọmọ mi wá ní Àbẹ̀kẹ́ kékeré tó ń gbé lọ́dọ̀ wọn yìí. So inú bíbá yìí là ń gbé.
Ah, toró ti tó ọdún mélòó kan tèmi náà ti ń gbé inú ilé yìí, mi ò dé ẹ́fà gborúkọ yẹn rí. Bóyá kò kì í ṣe ibi tẹ́ ń lọ nílé yìí. Bóyá kẹ́ lọ sí next street tàbí kẹ́ bèrè nílé kejì.
Ibi báyìí ni ilé wa, mi ṣe mistake. Ibà ikọ́ ni nọ́mbà 40 Taiwo Street.
Ibi báyìí náà ni.
Èmi náà mọ nǹkan tí mò ń sọ, àǹtí. Inú ilé mi náà gbé dàgbà. Ilé yìí náà bí mi sí. Ilé yìí ni mo bí Àbẹ̀kẹ́ ọmọ mi sí. Mo mọ nǹkan tí mò ń sọ.
Mo náà mo sọ ní pé bóyá kẹ́ lọ sí next street tó possible kó jẹ́ bẹ́ẹ̀ náà ni.
Next street. Ṣé bí ìbàyìí ni nọ́mbà 40? Mi ń ṣọmọdé, mo mọ nǹkan tí mò ń sọ náà.
Mọ́mí, bíbá yìí náà ni, but ó possible kí mix up one bìkan. Ẹ lọ sí next street kẹ́ lọ bèrè bẹ́ẹ̀.
Àbí ó ní orúkọ mìtàn dẹ̀ ń tún pé wọ́n ni? Ṣe rí bàbá tí mò ń sọ yìí, wọ́n kọlà, wọn ò ga púpọ̀, ìyàwó wọn ga, wọn lómi lára, ọmọ yẹn ọmọbìnrin kékeré báyìí ni.
Mi ò náà díẹ̀ sẹ́.
Mi ń ṣe ọmọdé, mo mọ ibi tí mo gbé dàgbà. Inú ilé yìí náà mo bí ọmọ yìí sí. Ẹ̀dẹ̀lẹ́ ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn tó wà lẹ́yìn náà.
Mọ́mí, ṣe mọ̀ pé ó ní àwọn ẹni pé ìgbà míì tí wọ́n bá ń lọ bùkún yẹn ni wọ́n ti bẹ̀ mọ́. Bóyá ẹ ní àjẹ́ ibi tẹ́ ń lọ ni, mi ò sure because mi ò gbórúkọ ẹ̀ bàbá Àbẹ̀kẹ́.
Flat wa rèé. Bàbá Àbẹ̀kẹ́.
Ah, mi ò gbọ́ rí.
Bàbá Wọnú ńkọ́?
Mi ò gbórúkọ yẹn rí àtọ̀.
Ibà yìí ni flat tọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni, èmi nìkan dẹ̀ mo ń gbé.
Hey! Mo wá fẹ́ wá bàbá yìí sí Ọlọ́run ẹ́ pẹ̀lú ọmọ mi. Ah, ẹ ṣé.
Yes, ma.
Kí lẹ wí? Kódà mo tún para abẹ lẹ́ẹ̀mejì. Ilé tí mo ti ṣe kékeré, bàbá mi ti kó kúrò ńbẹ̀, ìyàwó wọn gùn sí bẹ́ẹ̀ mọ́. Bí mi ṣe rọ́mọ mọ́ nìyẹn. Ẹ kàn máa rí mi pé mò ń ka pépà, mò ń wo íńtánẹ́ẹ̀tì lójoojúmọ́ ni. Ọmọ yìí ni mò ń wá, bóyá màá tiẹ̀ rí, bóyá màá tiẹ̀ rí traces, bóyá ó tiẹ̀ lè ní nǹkan kan tó máa publish sínú pépà, àbí màá rí online pé ah, ọmọ kan jábẹ̀kẹ́ o. Gbogbo Facebook pátápátá ni mo ti search, gbogbo orúkọ tó ń jábẹ̀kẹ́ ibẹ̀ pátápátá ni mo ti wò, àmọ́ ọmọ tí mi ò dá mọ̀ kí ni mò ń wá.
Sister Wọnú.
Ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá mẹ́rin ẹ̀ kó.
Mo ti ka pépà débi wípé mi ì tí ì rírú pépà náà tó wà lórí vendor tí mi mà tí kà. Mi ò mà torí ẹ̀rọ ọmọ yìí. Mo ti search internet for many years, mi ò rí ọmọ yìí o. Mo ti wá wá wá, ṣé ọmọ tí mi ti ẹ̀dá mọ̀.
Sister Wọdún, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe kọ́kọ́ fi gbogbo ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì online lẹ́nu, ẹ jẹ́ ká go physical. Èmi fi pé máa padà lọ sílé yín yẹn ni.
Ibi tí mo ti lọ tán ní bàbá mi ti kó kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ máa tún padà lọ. Bóyá ìsìn tẹ bá padà lọ lẹ máa rẹ́ni tó mọ ibi táwọn dáàdì yín kó lọ àbí nǹkan kan ń pa wọn. Àmọ́ ẹ̀yin gan bùkún o, báwo lẹ ṣe ní nọ́mbà èèyàn kọ̀ọ̀kan láì ṣàkúdàáyà?
Mo ti try, kó lè yé ẹ. Kódà níbi tí mo try nípa ọ̀rọ̀ ọmọ ìdè, mo lọ sí báà kan lọ́jọ́ kan, ṣó rántí báà tá lọ yẹn? Àwọn ladies tán jókòó síbi ẹ̀yìn yẹn, èyí tán ń pè lábẹ́kẹ́ àbẹ̀kẹ́ àbẹ̀kẹ́ yẹn, mo máa gbé kan lára àwọn ọmọ yẹn wálé.
Madam, ẹ gbé gẹ̀yìn wálé, ẹ̀ lè sùn bọ̀ fún mi.
Tí n bá sọ fún ẹ, mo mọ̀ pé wàá bínú. Mo gbé délé o.
So ẹ kàn ń he Àbẹ̀kẹ́ kiri, ẹ̀ ń gbé wọn wálé ni.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ó ti gbàgbé pé wàá kú wa láwọn nǹkan oṣù. Odindi ọmọ la máa ń sọ yìí. Ṣé tó bá ti wáyé pé bí mo ṣe gbé yẹn délé, ó wá lọ jábẹ̀kẹ́ tèmi tí mò ń wá, inú ìdùnnú lẹ máa bá mi lé nínà.
Báwo lẹ ṣe wá mọ̀ pé ìtẹ̀gbé last year kì í ṣe tiyín?
Àbẹ̀kẹ́ tá máa gbé wálé yẹn, ó má dàbí ẹni pé kò ń ṣàbẹ̀kẹ́ kankan. Àbẹ̀kẹ́ fíafíà ni. À ń sọ hé báyìí, ṣé ló ń sọ w.
Àbẹ̀kẹ́ yẹn ò lè work, a máa lọ sílé yín ni. That's the best thing.
Káyé mi lè sèso rere. Ọ̀rọ̀ ayé mi kò lè yéèyàn kankan. Ìwọ nìkan lọ̀rọ̀ mi yé. Ibi tí Bàtà ń gbé tàmí lẹ́sẹ̀ o.
Abẹ́kẹ́bẹ́kẹ́.
Ah, mama di mama.
Abẹ́kẹ́bẹ́kẹ́.
Mama di mama.
How you dey?
I dey gallant, mama. Wetin dey sup now? Ah ah, mama, mama. File.
Inú mi ti ẹ̀dùn pé ìwọ náà dẹ̀ mọ̀ pé yàn dáadáa ni.
Mama sure person. Mama, file.
Àbẹ̀kẹ́, báwo ló ṣe wá ṣe bẹ́yẹn? Kí ló dé tó ṣe sá kúrò nílé tó wá da grandma sí wàhálà? Ó kúrò nílé, ò jẹ́ kí grandma mọ ibi tó lọ. Ẹ́ ó dànà Àbẹ̀kẹ́.
Wetin be grandma? Wetin happen? Mama, wetin happen? I no sabi this thing.
As in, kí ló dé tó kúrò lọ́dọ̀ àwọn grandma tó ń tọ́jú ẹ̀? Ọjọ́ wo gan ló ti rí grandpa last?
Grandpa for where? Wetin be grandma, grandpa?
Farabalẹ̀, àwa mọ nǹkan tá à ń sọ. Grandpa àti grandma tó ń tọ́jú ẹ̀ gangan. Kí ló dé tó kúrò lọ́dọ̀ wọn wá sí bíbá?
Hey, I don die. See, make una just stop all this drama. I no like am. Because as you see me so, I no sabi all this kind story wey una dey tell me, grandpa, grandma, this, that. I no understand.
Ṣé pé orúkọ ẹ̀ ò kì í ṣe Àbẹ̀kẹ́?
At all. I be Onose o.
Ṣé Ògbómọ̀ṣọ́ ló ti wá?
Oh, okay, so una think say I be Abeke. My name no be Abeke o. My whole name na Onose. I carry myself, carry body japa for my side, come Lagos, come hustle. I no be Abeke, abeg, make una no give me this kind story. All those things wey una dey talk since morning, village, grandpa, grandma, abeg. I no get mama, I no get papa, I no get anybody.
Àbẹ̀kẹ́, me I understand why you dey pretend. Nítorí ò fẹ́ jẹ́ káwọn èèyàn mọ real identity ẹ̀. Ṣùgbọ́n má worry, ìwọ náà mọ ẹni tó jókòó yìí. Ó mọ̀ kó máa tọ́jú ẹ̀ dáadáa. Ìwọ kan sọ nǹkan tó ṣe bínú kò ń lé. Á dẹ̀ parí àmọ́ ẹ̀ padà lọ bá grandma. Everything á dẹ̀ wá settled.
Tó bá tiẹ̀ jẹ́ pé iṣẹ́ yìí ti wọ̀ ẹ́ lára, ó kúkú mọ̀ pé màá tọ́jú ẹ̀. Ìwọ jẹ́wọ́ fún wa pé ọmọ bíi báyìí báyìí ni ẹ ká mọ nǹkan tá a fẹ́ ṣe.
Mama, abeg, no dey bring that this kind thing for me again, again. No dey bring am at all. As I see you, I don dey happy say, oya, mama don come. I no like am, mama, abeg. I no like am. I come reach here, now they tell me another story. They tell me say, grandpa, grandma, village, this one, that one, this one. Even this madam wey you carry come sef, I no even understand una. Abeg, make you no call my number again. No call me, no find me. I no be Abeke. I be Onose. Na simple thing. I be Onose.
Ní sùúrù, ṣo tí wàá ń bínú ni?
Mo ń bínú o, abeg.
Àbẹ̀kẹ́ wà náà.
Mama, no call me again.
Àbẹ̀kẹ́.
Forget that one.
Àbẹ̀kẹ́.
Pack well.
Ẹgbẹ́ tó mọ́ lọ́nà ọ̀sẹ̀ lòún ń jẹ̀dẹ̀ ń pariwo Àbẹ̀kẹ́.
Ṣé bí mo sọ fún ẹ tí n bá jẹ́ ká wá bí ń sìn, á dàbí ẹni pé mò ń parọ́. Mo sọ fún ẹ pé ọ̀tọ̀ ni nǹkan tí mò ń bá sọ, ọ̀tọ̀ ni tó ń wí. Ṣé gbogbo ọgbọ́n tó ń wí sìn?
Ẹ máa tún try.
Òun ló ní ọ̀nà ọ̀sẹ̀ lórúkọ òun báyìí sìn, kí la fẹ́ ṣe ń sìn?
Ẹni jẹ́ kó sọ bẹ́ẹ̀ iná dẹ̀ máa ń pariwo Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́.
Wọ́n ṣáà try àbí? Mo mọ̀ bóyá ń parọ́ ni. Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ àwọn ọmọ.
These people don't sure. At all, at all. I no even understand. You just follow me talk nonsense. That one dey talk about one kind village, grandpa, so so. I no know. I no know for them. She come end down, come dey talk say she dey find one kind Abeke.
Na you be Abeke now.
No, Abeke no be my real name. Una know now.
I know say you no be Abeke na you for me say maybe this better now they wan give you, you no know.
Oh, na so dem dey dash person motor. These ones wey no fit give person show.
Madam, 20,000 lélẹ̀.
Mo mọ̀ pé 20 bill ló wà ńbẹ̀.
Dísù tẹ́ ní kí n rà láàárọ̀, mo ti ra yẹn. So yìí tẹ́ ní pé kí n lọ rà á lẹ̀ fún tìmọ́tò náà pé bóyá ẹ lè fẹ́ ṣe. Mo ṣáà ti ra everything. So 20K tẹ́ wá fún mi lélẹ̀.
Mo fún ẹni kó lọ fi ṣe fàájì ara ẹ̀.
Ẹ kọ́ mi di, madam.
Mo fún ẹ ní owó yẹn kó lọ fi ṣe fàájì ara ẹ̀.
Ní 20 bay?
Ẹ̀ẹ́n.
Kí n lọ fi 20 bay ṣe fàájì? Kọ́lọ́ máa jánu mi kẹ́. Madam, 15K gangan ní salary mi. Last week ẹ sì fún mi ní salary. Ẹ tún wá wò pé lẹ́nìí kí n kàn gba 20 bay, kí n kàn lọ ná bay 20.
Kí ló dé tó wọ uniform gan-an?
Ẹ bẹ́ẹ̀ ṣe pè mí yẹn ni mò ń try láti dress ni. Mi ì dẹ̀ fẹ́ máa pẹ́ lórí kọ̀ ni mo ṣe sáré wá wá wá.
Ẹ ire tí o fẹ́ wá kó lọ́nà náà, òun ló ti dé báyìí. Àbí ìdùnnú tí ìwọ náà bá lára mi yóò láìkẹ́ lẹ́nu?
Ah ah. Why not? Kọ́lọ́ ń ṣàánú wa. Àbí kí a máa mú nǹkan mú nǹkan mú nǹkan.
Kí ló mean? Ṣé èyí tí mo mú yìí náà dà ní?
Ó dá máa.
Àbò fẹ́ kí n ṣáná sílẹ̀.
Ẹ má fi yẹn, má fi yẹn. Ẹ mọ̀ pé ṣe rí sìgá yẹn, nígbà tí Ṣàngó máa lọ, Ṣàngó Olúkòso Ayáná àkàtà yẹ̀rìyẹ̀rì nígbà táwọn máa fi ilé ayé yìí lẹ̀, so gbogbo àwọn ọmọ tán wá fi ilẹ̀ náà máa ń fa ilé.
Ọlọ́run á ṣe. Ṣàngó lèmi náà nìyẹn o.
Àìrọ̀ mi ò ní gbọ́dọ̀ kéré rárá.
Gají.
Ẹ mọ máa gentle madam.
Mo fún ẹ lọ fi ṣe fàájì.
Mo really appreciate madam o. Ẹ fún mi ní bẹ́ẹ̀, Ọlọ́run àbá mi dùn yín nínú.
Àmín.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe fún mi lówó, Ọlọ́run àbá mi fún yín lówó.
Àmín.
Ṣe rí oore tí ò kọ́ mọ̀ nítorí mi believe ẹ̀ tí ó dá sẹ́ni, Ọlọ́run àbá mi ṣe fún yín.
Àmín.
Ẹ fún mi ní 20 bay.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń fún ẹ lówó ni?
Ọlọ́run àbá mi fún yín ní bẹ́ẹ̀lì o.
Ìyàwó ẹ ń kọ́?
Ah, ìyàwó mi wà.
Ṣó ti bẹ̀rẹ̀ antenatal?
Kò tí ì bẹ̀rẹ̀ because bá ń ló bẹ̀rẹ̀, irọ́ ni, because last week èmi àti ẹjọ́ ń discuss ẹ̀ pé ìgbà ó ní o máa lọ fún antenatal, ó wá ní antenatal wọ́n ti postpone ẹ̀ láti last week múra, wọ́n ti postpone ẹ̀.
Gají.
Madam.
O ti ń parọ́. Wọn kì í postpone antenatal. Ìgbà tẹ́ bá mú owó yín débẹ̀ báyìí náà máa register yín. Àbá ọ̀nà yìí wá postpone tọ̀dọ̀ yín. Á jẹ́ pé o ì tí ì fún lówó ni.
Mi ò tí ì fún mi, ọ̀ máa mọ bá ṣe máa ṣe ń.
Ẹ mo ti mọ nǹkan tó ń ṣe, ó yà sọ fún pé kó wá rí mi. O ní ìdá tí yọnu owó ilé.
Kí n tún máa yọnu ẹ̀.
Mo máa fún lówó kó lọ fi register.
Ibi tẹ́ ti máa rówó ìlàlẹ̀ ẹ̀rọ Ọlọ́run abẹ́yìn náà. Ah, club ni. Ah, bó ṣe wà yìí, ah, pé mo kàn fẹ́ ṣe fàájì 20 bay yìí, ibi àìtẹ̀gbọ́n náà máa fi mí sí o.
Lóòótọ́.
Àwọn máa gbé ṣíṣà gan síwájú mi. Ah, tàbí wọn máa blow.
Gají o, Gají o, ó yá join mi, ọkọ lọ sínú fridge kí ìwọ náà lọ ṣe fàájì rẹ̀.
Kí n tún lọ mú nǹkan nu fíríjì, madam.
Ó yá lọ, kò dọ̀tí ojú à lọ ṣe fàájì, àsìkò táwa lé ní àsìkò gbádùn ni.
Bẹ́ẹ̀ ṣe ní kí n tún lọ mú nǹkan nu fíríjì, Ọlọ́run àtúndí kẹ́yìn náà lọ mú nǹkan lágbára Ọlọ́run.
Àmín.
Mo dúpẹ́ o, madam, mo really appreciate, God bless you.
Gají o.
So, màá ní kíyàwó mi rí yín ìgbà tẹ̀dẹ̀ tí ní kó má gbanú ilé, màá kò yé yín.
Kó má gbanú ẹ̀.
God bless you, madam.
Gají, Gají.
Ah, ọkùnrin nìyẹn.
Gají, Gají.
Ah, ah.
Lọ fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ léṣe bí tó lọ yẹn ni o.
Ọba Ọlọ́run kárẹ̀ wa pẹ̀lú ẹ̀bùn àyà wọn já kó lè lẹ́mìí gígùn. Ẹ má bẹ̀rù, mo máa pẹ́ láyé. Ọba tó lẹ́mìí mi ó ti ní mi ò ní kú kékeré alábísúnwá.
Gají.
Yes. Filẹ̀ filẹ̀ filẹ̀, ah, má ti mo mọ̀ filẹ̀ filẹ̀.
Báwo lè máa ṣí géètì Irú pátá wo nìyẹn?
A ní kò ṣe. Ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀ mi tí mo jí géètì rẹ̀, ṣé mi mọ mínì tí mo yẹ ṣe ni? Kí ló ń ṣe ẹ́?
Gají, kí ló ń ṣẹlẹ̀ sí ẹ láàárọ̀ náà? Gají, kí ìtumọ̀ ògbélé tó ṣí géètì lẹ̀? Ṣó fẹ́ kó lè wọlé ni?
Ó what? Ó lè. Ṣé o ní nọ́mbà wọn? Pé wọ́n pé kọ́ máa bọ̀, kọ́ máa kólé pé mo ti ṣí géètì lẹ̀. Kò kàn rí dán, kò kàn rà, kò rí fíìmù. Èmi mi ò sá fún wọn rí. Èmi. Ha, gbàgbé o. Ha, kí ló ń ṣe ẹ́? Ṣùgbọ́n ní pẹ̀lú àwọn nǹkan tó béèrè, màá máa fún ẹ ní ánsà ẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Good. Ó ní kí ló dé tí mo ṣe ṣí géètì lẹ̀, mo mọ̀ọ́mọ̀ ṣí géètì yẹn lẹ̀ ni. Ó gbọ́ orin tí Wasba sọ ni. Ó ní tọ́lọ́run bá ti gbé ìjà ẹ̀dá, kí lolúwa ẹ̀ tó ń bínú alábísúngbà. Modab. Yeah.
Òfin kásẹ̀ ọ̀tún kásẹ̀ òsì sílẹ̀ sórí mọ́tò màdámà bí.
So mi ní wàhálà kankan ṣe mọ́ nítorí pé Ọlọ́run ti gbèjà mi jà.
Ní sùúrù.
Ah.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
All right.
Tí màdàm bá ti ṣẹ̀, mo máa fẹ́ kó sọ fún mi. Because ó ṣí géètì lẹ̀, ó mú mọ́tò wọn ó jókòó sórí ẹ̀. Tó bá ti ṣe ló máa ń ṣe gbogbo rádaràda yẹn o. Tell me, kí ló ṣe fún ẹ kí n bẹ́ẹ̀ bẹ̀bẹ̀.
Ah, ó yẹ kó sọ dáadáa. Wà ní mo gbé ẹsẹ̀ òsì lé mọ́tò, mo wá gbé kinní dání, mo wá ń ju ẹsẹ̀ mi báyìí bí àgbẹ̀ ẹlẹ́pọ̀n. Wàláì, madam nice gan. Madam dájú. Madam is a nicer. Tí wọn pè tí wọn bá ti nice jù, owó gbọ́dọ̀ fi nǹkan síwájú ẹ̀ nicer. Madam nice kù. Torí ẹni tó ń jẹ́ nice gangan kọ́ ló yẹ kó máa jórúkọ ẹ̀, madam ló yẹ kó máa jẹ́ nice. Àní madam kan déédéé pè mí ni Gàjí, mo ní mà, Gàjí, mo ní mà, Gàjí, mo ní mà, wọ́n lẹ́ẹ̀mí ló mo pẹ́, mo ní mi ò rántí kà, nítorí pọ́kàn mi ò sí mbẹ̀. Wọ́n bá ní sílẹ̀kùn, n bá sílẹ̀kùn, wọ́n bá ní kí n wọ ẹ́ wọlé kẹ̀. Tí wọ́n pé mo nǹkan dẹ̀ ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, mọ́kà mi ò lè wọlé o, wọlé jàre, nítorí pé mo rí smiling lójú wọn. Mo wá padà wọlé. Kí ni mo wọlé fún? Wọ́n bá ní ìmísẹ́ o, kémi wọnú fridge and freezer o, kémi mú nǹkan kan bẹ́ẹ̀ o tó bá wù mí mọ́ra, kí n mú nǹkan, kí n mú nǹkan. Èmi kàn wò pé wẹ́ kí n kàn mú eléyìí àti bàbá Fúsá. Mo ṣáà ṣe fún yẹn, mo rà ń fi yẹn.
Ó fọ́ fún mi.
Gají.
Ọkùnrin mẹ́ta àtàbọ̀ ni.
Ṣé tí wàá rí sìn? Ṣorí wípé ẹ̀yin onísùúrù lọ́lọ́ máa ń wà.
Bẹ́ẹ̀ni.
Tí n bá sọ fún ẹgbẹ́ yẹn pé kò ṣe sùúrù pẹ̀lú madam, èèyàn dáadáa ni wọ́n, ṣe sùúrù pẹ̀lú wọn, wàá máa ní rárá o, wàá máa kín. Ṣé wọn náà ti rí sìn?
So tó wá rí ibi tó wá burú sí jù, tó dùn mọ́ mi nínú jù. Mo ìwà yìí, mo ìwà yìí, mo ìwà yìí. Ah, tọ́lọ́ bá fún mi lórí ọ̀fẹ́ dáadáa, gbogbo àwọn ọmọ oní búrẹ́dì àdúgbò ìrógò. Wọ́n ti kẹ́ràn. Màá máa nà wọ́n jù, màá máa nà wọ́n nàkúnà ni. So gbogbo àwọn ọmọ oní búrẹ́dì àdúgbò wa ti rógo báyìí o. Àwọn ẹlẹ́wà gan yìí, màá máa nà wọ́n bíi wèrè ni, màá máa nà wọ́n ànàgbókìtì wọnú ilé lọ ni o. Bẹ́ẹ̀ ni. So ti bí ń sìn, wọ́n ní pé jíjẹ mímu ẹ̀, ó fẹ́ lọ broda nata ní everything pé kàṣà kí n má bọ́dà ṣá, kí n má wọrí pé agbára àwọn gbé. Òun ló fa enjoyment mi wà.
Oh, yes ma.
Wọ́n ní kò wá gba nǹkan tọ̀dọ̀ tiẹ̀ ní kò sí rèrè. Ọmọ kàtà òrojú ẹ̀, òrojú ẹ̀ bí ojú eku.
Wait, you get information kankan. Jẹ́ kí n wo àwọn àbẹ̀kẹ́ tó ti rí mẹ́. Mi ì mọ̀ bóyá òun ni àbọ̀ òun kọ́. Ọmọ tí mo ti rí látìgbà tó wà bóyá ọmọ 1 year. Ṣọ́mọ yẹn gan ti pé 1 year tí mo fi gbélé kó pé 1 year. Mo dẹ̀ ti try gbogbo agbára mi láti rí ọmọ yìí. Hope kan tí mo mà ní rèé. Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Mo ti ka pépà títí títí mi ò rọmọ yìí. Mo ti search gbogbo internet bóyá màá ti rí any vital information about her. Gbogbo ẹ̀ náà mi ò rí anything. Kí n mo fẹ́ ṣe báyìí?
Difficult díẹ̀ láti lè sọ wípé ẹni tí ẹ mójú ẹ kẹ wá máa wà lórí íńtánẹ́ẹ̀tì, kẹ kàn sọ pé òkè bóyá orúkọ ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa wà. Báwo la ẹ fẹ́ mọ̀? It's a big stress. Ẹ lójú ẹ̀ mọ̀ kò sí báyìí fẹ́ dà mọ̀.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
So èmi ò bá ní pé kẹkàn try láti get picture ẹ̀. Tẹ bá get picture ẹ̀, irú bá ṣe search fún sìn, tẹ bá ti mójú ẹ̀, a kàn máa wá, a máa wá. Ẹ ṣáà rí Àbẹ̀kẹ́ ló pọ̀ ńlẹ̀ ẹni ẹ̀ wò, Àbẹ̀kẹ́ Ṣógúnlẹ̀ lélẹ̀, Àbẹ̀kẹ́ Tóun lélẹ̀, Àbẹ̀kẹ́ Kẹ́hìndé, ẹni ẹ̀ wò, Olúmídé Àbẹ̀kẹ́, oríṣiríṣi ó pọ̀ bíbá àmọ́ ìta fẹ́ mú.
Kí ló ń ṣe ẹ́? Mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń pìkọ́, kí ló ń ṣe ẹ́ náà? Ṣé kọ́ yẹn wá important ju nǹkan tí mò ń wá lọ ni? Ṣé nǹkan tó ṣe fún mi ò wá important ju kọ́ tó ń pick lọ ni? Òun wá nǹkan tó ní ṣe pẹ̀lú life mi, ó dẹ̀ ń fi mí pick kọ́. Ṣé tó ń pè ẹyẹ ló sọ salary fún ẹni? Kí ló tẹ má ṣe báyìí ná? Mo ti ní mi fẹ́ bínú lẹ́yìn àfìgbà tó jẹ́ kí n bínú. Kí ni problem ẹ náà? Kí ló ṣe é? Kí ló ṣe é? Kí ló dé? Èló ni fóònù, èló ni ìwọ gan? Má ṣe nǹkan tó ṣe fún mi jọ. Mo bá sọ̀rọ̀ ó fi mí pìkọ́. Ọwọ́ ẹ̀ ń gbọ̀n o, ọwọ́ ẹ̀ ń gbọ̀n mi ìdẹ̀ láìkẹ́, ọwọ́ ẹ̀ ń gbọ̀n. Ó máa bí mi nínú o, ó máa bí mi nínú o, dẹ̀ sí ń bí mi nínú already.
Ara nǹkan tí mo máa sọ lélẹ̀ o, màmí. Ara nǹkan tí mo máa sọ lélẹ̀ o pé ìgbẹ́kẹ̀lé èèyàn báyìí asán ni. Òun ni mo ti ń try number ẹ̀ ń sìn kò lọ tẹ́lẹ̀, ìgbà tó tún lọ ń sìn kò pick call. Báwo tó ṣe máa ṣe báyìí? Yẹmi ò pick call mi. Ah!
Àbẹ̀kẹ́, a ní kó máa ṣe sùúrù. Gbogbo nǹkan ń fẹ́ sùúrù. Ohun tí ò gbé ò lè mọ ohun tó ṣẹlẹ̀. Bóyá ó bísì ni ò ṣe tí ì gbé ni o. Bóyá ó fi fóònù ń ṣàjì ẹ̀ kò sí nítòsí ibẹ̀ ni ò mọ ohun tó ṣẹlẹ̀.
Kò lọ, kò lọ.
Túntún pè, túntún pè, máa try ẹ̀. Ìgbà míì gan fóònù a máa ríngì, kò ní dọ́dọ̀ ẹni tẹ́ ń pè, nẹ́tíwọ̀kì nìyẹn.
Bọ́lá. Ah! Sú mi, àbí kí wọ́n ní tí mo wí ní báyìí? Ah!
Sílẹ̀kùn.
Yọ́ọ̀nì.
Ṣé ti pé tí mo ti ń kanlẹ̀ ẹ ká sùn.
Ìgbà tí mi bá kàsán nǹkan wọ́n ń di ẹ̀ ní.
Ẹ má bínú, mo ti kanlẹ̀ gbogbo ọwọ́ tí mi.
O láyà gan o fẹ́ stupid ni.
Nǹkan tó ti pé mo ti ń kàn ń gbá wọn, ó dà pé mo gbọ́ pẹ́sọpẹ́ wà ní toilet or something.
Kí n tiẹ̀ pẹ̀lú yẹn, kí n tiẹ̀.
Ẹ má bínú.
O tún ru ẹnu sìn, tó fẹ́ tẹ Mario speed jọ kó fọwọ́ mi kọjá kó lè lọ kó ẹrù tó jí bí wá kó.
Ẹ má bínú.
Idiot. Kí ni?
Ṣé fẹ́ kiss mi ní ẹ gbọ́dọ̀?
Kí n ṣe ẹnu burúkú tó ń fi kì í dà, ẹnu náà dà.
Ẹ lè kàn wọ́n máa gbọ́ ṣé mo ẹ má máa tì mí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa rọra bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kàn jẹ́ ṣe ń tì mí tẹ́ ń tì mí bẹ́ẹ̀ yẹn tí n bá lọ ṣubú tí mo gbabẹ̀ lọ ń kọ́.
Ah, ṣé bí wọ́n ló mọ ibi tó ń lọ, ó dàbọ̀ ọ kí wàá tèmi kò sí tó kàn mí.
Ẹ má bínú. Mo fẹ́ rí bọ́dà Yẹmí ni.
Láti bo tí wọ́n fún ẹ lápọ́ìntmẹ́ǹt.
Wọ́n fún mi ní àwọn náà júwèé bíbá ẹ̀ fún mi.
Ṣé tó bá máa rí yàn, wọ́n sọ fún ẹ ní pé èní ìjọ ọjọ́ Friday àbọ̀jọ́ Thursday tá a máa ń ṣètọrẹ àánú bí. Mo mọrú yín ni ẹ ń jù báyìí lọ tó máa ń de bẹ́ẹ̀tì mọ́ lára ìyẹn dẹ́ gbọ́dọ̀ wà vigilant.
Àwọn wo, ẹ calm down.
I don't know.
Mi ò ṣe oníbàárà. Báwo ṣé mo jọ oníbàárà ni?
Bẹ́ẹ̀ ṣe máa ń ríre, wọ́n á de bẹ́ẹ̀tì, wọ́n á ní kẹ́ lọ blow gbogbo country, mi ò dẹ̀ fẹ́rù ẹ̀.
Wọ́n bẹ́ẹ̀ máa ní sùúrù náà, àgbàlagbà ni yín, àgbàlagbà máa ní sùúrù, mo wá rí yàn bíbá yìí ni.
Ta ló wá rí o?
Bọ́dà Yẹmí.
Bọ̀dá Yẹmí ẹ̀ wo, o ní appointment pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀, àwọn náà fún mi ládírẹ́sì.
Wọ́n fún ẹ ládírẹ́sì o, wọn ò sọ appointment fún ẹ. Ìwọ ṣe bá ara yín ni.
Ẹ má ṣe báyìí náà.
Kí má ṣe kí ni bọ́ọ̀tà jáde bó Àwọn ẹ̀ ń jù báyìí náà lọ tó máa ń de kíní mọ́ lára, tó ń de bẹ́ẹ̀tì mọ́ lára.
Ẹ má ṣe báyìí náà.
Gàjí.
Má.
Kí ló dé, kí ló fariwo?
Bẹ́ẹ̀ àwọn oníbàárà ni ìgbà tó dẹ̀ dì mú sọ ń gbà Thursday and Friday la máa ń pín nǹkan o, pé kó má wọrí, mo ti máàkì ojú ẹ̀ ń sìn, tó bá dẹ̀ ti di Friday má bá fi tọ̀dọ̀ ẹ lẹ̀, ó dẹ̀ ká gidi borí.
Jẹ́ kí n gbọ́rọ̀ jọ. Kí ni ìwọ náà fẹ́?
Mo ń béèrè bọ́dà Yẹmí ni.
Yẹmí, that's your BA.
Yes.
Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ sí ni o. Kí ló fẹ́ látọwọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Àwọn náà ń fún mi lápọ̀ìmẹ́ǹt.
Èmi ti fẹ́ máa lọ́n tèmi o.
Ah, why now? Wọ́n ti pé every time bá ti wá bíbá ẹ̀ máa kánjú lọ bí iṣẹ́ every time every time. Ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mo gbóúnjẹ kaná náà. Àwọn ní torí tí mo ṣe lọ gbóúnjẹ kaná.
Màmá jẹ yẹn lọ́jọ́ mi, mo ti pẹ́ already, look at the time now.
Ẹ wò, bóyá kí wọ́n á gbé bá yín lọ́fíìsì ni o. Ẹ jẹ́ kí n gbé wá bá yín lọ́fíìsì. Ẹ kúkú fún wa ládírẹ́sì bí tẹ́ ti ń ṣiṣẹ́ kankan mọ̀ bí tẹ́ ti ń ṣiṣẹ́. Èèyàn ti ẹ̀ ń kọjá níwájú ilé ọba kéèyàn má lè yà pé kábíyèsí o. Àmọ́ kí ni àfẹ́fẹ́ fún wa ládírẹ́sì.
Ìfẹ́ àwọn mi ṣe ni.
Àṣé mi ló wá fi ṣe yín ni.
Okay, that's not a problem. I'll send it to you.
Okay. I expect ẹ o. I expect ẹ má change mind.
No problem. So you can come anytime.
I You can.
Can I go now? Thank you. Oh, that's my girl. Be a good girl here.
Ẹ dẹ̀ ṣe tẹ wá kí wá ẹ jẹ́ sí.
Bọ̀ ṣé wàá lè dúró dè torí kò ní pẹ́ kó tó dé.
Màá dúró mà, mi ò máa jẹ. Màá jókòó síbẹ̀. Ibẹ̀ ìta ń bíbẹ̀.
Mi mọ̀ pé èèyàn wà ní mi mọ̀ pé let's go inside.
Ẹ má fọwọ́ kàn mí bẹ́ẹ̀ yẹn jọ̀ọ́, má bínú.
Ilé ti kún o, tóró ní kó wá dúró tí ẹ̀ ń sẹ́.
Ẹ ṣé mà.
Àfẹ́ help ẹ̀ ń sìn, ó tún lera.
₦100,000. Owó tó béèrè lọ́wọ́ mi, òun ni mo fún ẹ yẹn. Kò sọpẹ́. Ṣó wá rí 40K yìí? Mo fẹ́ kó lọ fi ra fóònù ẹ̀. Má sọ fún mi pé o fẹ́ o. Mo gbọ́ ń gbà tọmọ yẹn ń sọ pé fóònù ẹ ti bàjẹ́. Ìwọ náà dẹ̀ sọ fún pé fóònù ẹ ti bàjẹ́. Èmi dẹ̀ mọ̀ pé mi ni mo fọ́ fóònù ẹ.
Ah, madam, mi ò refer sí mo kàn ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi sí mi.
No, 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 no. Ah, ah. No, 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 no. Ah, ah. Just take it. Owó àtijọ́ lè lọ lọ́wọ́ mi. Gbàjọ́.
Thank you, ma. Ẹ ṣé gan ni ma. Thank you so much, madam. Ẹ ṣé gan. Ọlọ́run á tún jẹ́ kó wọlé máa ròkè òkè.
Àmín, àmín.
Ọlọ́run túbọ̀ máa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Àdáwọ́lé yín á máa yọrí sí rere sí.
Àmín Jésù.
Yín tó ń dùn kò ní bàjẹ́ o.
Àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè báyìí lọ́wọ́ yín á máa rè.
Àmín.
Ah, madam, ẹ ṣé gan. Ẹ múnú mi dùn lọ́sàn-án yìí. Ẹ jẹ́ kí n tètè lọ bá lọ.
Anytime tọmọ yẹn bá ti wá need anything, I repeat anything tọmọ yẹn bá ti fẹ́, ṣáà máa sọ fún mi kí n máa fún ẹ.
Okay, ma.
Má jẹ́ kó lack anything jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, ẹ ṣé gan ni ma.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ah, madam, ẹ jẹ́ kí mo tètè lọ dá lọ.
Lọ dá lóhùn, lọ dá lóhùn.
Ẹ ṣé gan.
Okay then.
I'm coming.
Ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni o, màmí.
Ẹ wo bí mo ṣe rí àlá tí ó dẹ̀ wọ́n da omi tútù wọ́n dà lé mi lórí ni. Ara mi kàn ṣe pẹ̀sẹ̀. Ah, inú mi dùn. Inú mi dùn cause mi ti expect. Ah.
Olúwa ṣeun, Ọlọ́run ṣeun. Ṣé wàá rí wípé kò sí tọ́lọ́run lè ṣe? Nígbà tí mo sọ fún ẹ wípé sùúrù ni gbogbo nǹkan, mo ní ẹnu mi tí bá fi gbóbè fún ẹ ó lè má jẹ, àmọ́ tí bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó máa gbọ́. Mo ní ṣe sùúrù, sùúrù. Ṣé wàá rí wípé sùúrù ló dáa? Gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé yìí, èèyàn gbọ́dọ̀ máa fi sùúrù ṣe ni. Téèyàn bá ṣe sùúrù, á rírì ibẹ̀ jẹ. Sórí pé sùúrù lérè báyìí, ó jèrè bọ́ọ̀bẹ̀ báyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó lè Bẹ́ẹ̀ ni, ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí wá ní ìgbésẹ̀ tó kù tá a fẹ́ gbé báyìí?
Well, màá kọ́kọ́ lọ sanwó school mi ná, and after that, landlord ibi tí mo fẹ́ gbalé sí yẹn ti ní kí n kó part payment wá, so màá san yẹn, then màá ra àwọn other few things tí n bá need in school and.
Èmi náà ti gbowó àjọ tí mo fẹ́ gbà.
Ẹ ti kó àjọ yín?
Mo ti kájọ.
Oh.
Màá kó fún ẹ. Àwọn ò fẹ́ róúnjẹ, ò fẹ́ ra àwọn nǹkan lílò, bóyá tíì ni nǹkan kan tó máa wúlò fún ẹ nínú ní school.
Oh. Oh, ṣé. Ẹ ṣé. Ah, àwọn Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Bí lè tètè ṣe, ṣé ẹ ti oúnjẹ ni?
Mo ti sóúnjẹ o.
Ah, bá ní kí n ṣe best food yín fún ilé ni.
Èyí tẹ́mi yìí ṣe fún ẹ yìí ní kò yìí jẹ lọ.
Ah, téèyàn bá ń gẹṣin nínú mi lé ní, wàlẹ́ kò lè kọ́ sí.
Àjẹjẹ kan.
Yẹmí, jọ ọmọ tó wọ ẹ wá yẹn, kí lorúkọ ẹ̀ àti pé báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ìbídàpọ̀ Àbẹ̀kẹ́.
Ìbídàpọ̀ Àbẹ̀kẹ́.
Yeah.
Is that her name?
Yeah, that's her name, ma. She used to be my school daughter when I was in SS3. She was in JSS2 then. Anything tó bá dé ní school, èmi náà ni mo máa ń bá ṣe, èmi ló máa ń bá fún help and all that. So, and she's a very good girl. She likes me, yeah, and I like her too. And I like her so, so much because she's very, very respectful. So,
Ṣé ọmọ Ìbídàpọ̀ Àbẹ̀kẹ́ yẹn ṣó ṣì níyà àti bàbá?
ó sì ní ìyá, ó sì ní ìyá, but bàbá yẹn wà sure of because ṣọmọ our parents ẹ̀gbọ́n were not really financially buoyant. Àwọn ọmọ tẹ̀lé tó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, wọ́n lè ti wọ school, wọ́n ti wọ institution, and bó ṣe máa ń ní ìdí kan nìyẹn tó máa wá bá mi, mo dẹ̀ máa ń ṣe fún. I'm more or less like a godfather.
Lẹ́yìn orúkọ tẹ́ ń pè yẹn, o mọ̀ bóyá ó tún lórúkọ míì tí wọ́n máa ń pè bóyá nílé àbí ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ bí orúkọ míì ṣá tó yàtọ̀ sáwọn orúkọ yẹn.
Orúkọ tí àwọn èèyàn mọ̀ mí tí wọ́n máa ń pè mí jù ní Ìbídàpọ̀ àbí Àbẹ̀kẹ́. Àmọ́ orúkọ míì tún wà tó jẹ́ pé àwọn èèyàn really mọ̀ mọ́ mi, tó jẹ́ pé grandma nìkan ló máa ń pè mí lórúkọ yẹn, àtàwọn tó bá súnmọ́ wa pẹ́kípẹ́kí, which is Wọnúọlá.
Nínú orúkọ mẹ́tẹ̀ẹ̀ta tó dàpọ̀, Àbẹ̀kẹ́ àti Ìbídàpọ̀ lèmi mọ̀. Wọnúọlá yẹn mi ò gbọ́ rí, mi ò come across ẹ̀ rí. Ṣé lára orúkọ àbísọ ẹ̀ ni? Àbí because mi ò gbọ́ kí wọ́n pè ẹ́ lórúkọ yẹn rí. This is my first time of hearing it.
Ah, grandma ló máa lè dáhùn ìbéèrè yẹn o.
Bẹ́ẹ̀ ni, àwa la lè dáhùn sí. Àbẹ̀kẹ́ Ìbídàpọ̀ Olúwa ṣeun fún mi.
Ṣé bórúkọ ta sọ nìyẹn? Àmọ́ nígbà tí wọ́n rìn lọ bí orí tó sangi, tá àmọ́ ibi tó gbà lọ, la ṣe fi wọnú ọlá kún orúkọ ẹ̀ ká bàa lè máa rántí ẹ̀, ká má gbàgbé ẹ̀. Ìwọ tó bá ń pa abiyamọ, ìwọ náà máa dáhùn pa abiyamọ ni wọ. Ìwọ yóò kì í ṣe abiyamọ, abiyagbà ni ẹ́. Ìwọ tó gbé ọmọ lẹ̀ láti kékeré, o ò mọ bó ṣe ń jẹ, o ò mọ bó ṣe ń mu, o ò mọ bó ṣe rí, o ò mọ ohun tó ń wọ̀ ẹ́. Ìwọ náà wá ló fẹ́ bá wọn jèrè ọmọ. Sọ fún mi, ṣé o lè sọ bẹ́ẹ̀?
Màámi, ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ sí mi, gbogbo ẹ̀bi tẹ́ bá dá mi pátápátá, gbogbo ẹ̀ ló bá mi lára mu. Màá fi ṣoṣù, màá fi para náà ni. Àmọ́ kì í ṣe pé ohun èmi náà kí n gbé ọmọ yìí sílẹ̀. Èmi náà tẹ̀lé mọ̀ràn ni.
Kò sí wàhálà, kò sí nǹkan kan. Bọ́ Ọlọ́run ń bẹ ntẹ́mi mọ́nu bẹ́ẹ̀ ní bá lágbára kọ́ lágbára jọ Ọlọ́run ntí mo mọ̀ ọ́n gbogbo alágbára kọ́ mọ̀ lágbára ẹ̀sùn Ọlọ́run bẹ, Ọlọ́run bẹ ntí mo mọ̀.
Bàbá mi, báwo wà ní báyìí nísìnyí?
Ní kí tún ni.
Ṣé mi sọ pé wọ́n jẹ yín lówó ni?
Wọ́n á jẹ́ àǹsà ọlọ́ọ̀mẹ́ni okú. Ṣé gbogbo tí mo sọ nísìn ọ̀gbọ́n ṣé wọ́n jẹ mí lówó ni mo wá bí? Wọ́n jẹ mí lówó. Gbogbo ọ̀rọ̀ láti sọ nísìn ni wọ́n náà fẹ́ ti ara rẹ̀ gbọ́n. Owó ni wọ́n fún mi. Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe sí o. Kò sówó, kò sówó nu. Èmi náà rí nǹkan kan ṣe sí o. Lẹ́yìn owó kò sí nǹkan kan mímọ́.
Èmi ti bàjẹ́, èmi ti bàjẹ́.
Wo bí wo bí wo bí wo bí wo bí nǹkan yìí. Kò ní rọrọ ẹ̀kún, má sunkún kankan. Gbọ́gbọ́ tèmi nù, má sunkún. Bá má sunkún, bá sunkún tó pọ̀ sùtà àyàlẹ́ tálẹ́ òyìn ń téèyàn ṣe kú ọgbọ́n mi.
Bàbá mi, ẹ̀ lè mọ bí kíní yẹn ń dùn mí. Ṣé ló dàbí ẹni pé mo jẹ́ bùkátà sí ìlọrun bí pé mo ń dá yín láàmú?
Bí ìpín kan o, ọ̀ ń ní mi lára gidi, ọ̀ ń dààmú mi, ọ̀ ń fìtínà mi, gbogbo dààmú tí ń bẹ láyé pátápátá ló ń ṣe fún mi. Bóò ní ṣe máa bọ́ wọn tí tún máa bọ́ ọmọ tó bí, àdánwò ayé ni, n tí wọ́n ń pè lábìkú òjò bẹ́ẹ̀ lọ, àbíkú àgbà ni. Kéèyàn máa bọ́ ọmọ tó bí kó tún máa bọ́ ọmọ ọmọ ẹ̀, àbíkú ni. Bó ti wáyé àbíkú ni ọ, kọ́ ọmọ sì láyé gan, ọ dájú kọ́ wà kí máa bọ̀ wọ̀ kí tún máa bọ́ ọmọ tó bí lọ. Ṣé báyìí kọ́ máa fún mi nìkan, kí á lè rè mí gan kí mo fi mọ fún. Ngbà mọ̀ fọ́ mọ́ jáde àwọn fún mi, àdánwò ni o. Mọ́ má lọ rò pé àbọ̀ ń dàmí láàmú, ọ̀ ń dàmí láàmú gidi. Mo ti wà yí gan, ó ti pinlẹ̀ mi, gbogbo mo ti mo yáwó délé ọ̀tá mi báyìí ní. Wo níbi tọ́rọ̀ dé báyìí, níbi tọ́rọ̀ dé báyìí, téèbù bá ti sọ pé I'm sorry, ọ̀rọ̀ parí nù, ọ̀rọ̀ ti débi I'm sorry. N tí màá sọ fún ọ ni pé ìwọ náà, òòrùn tó kù lókè ó ta sọ ọgbẹ, ìwọ ló sì dúró dédé gbé ọmọ lẹ̀. Èmi àti ìyá rẹ̀ àwọn àbá ṣe tọ́jú ọmọ. Àbí ń bọ̀wọ̀ ń bọ̀ ọmọ tó bí ìyá rẹ̀ tó sùn kalẹ̀ ní pàtàkó ó ní òtún jẹ nínú tí ò tó nǹkan iná ni. Tó bá ti gbọ́mọ lẹ̀ ní ìsìn kọ́ wá bí lọ, ìwọ náà súnmọ́ bí táwọn ẹgbẹ́ rẹ̀ bá wà, kọ́ wá iṣẹ́ lọ, iṣẹ́ téèyàn ṣe téèyàn fi lówó. Tó bá ti wá ṣiṣẹ́ tó lówó tán, ẹ̀ kọ́ wá padà wálé, kọ́ wá bèmí bàbá rẹ̀ àtìyá rẹ̀, kọ́ wá rántí pé ìwọ náà ní ẹ̀ka. Ìgbà tó o bá dé, ìgbà nínú tèmi náà dùn. Bó ti wà yí wọ́n fi ọ́ bú mi wípé ọmọ rẹ̀ nu kò rí bí gbà lọ. Èébú ni fún mi. Tó o bá ti kú òní sí, ẹ̀mí náà mọ̀ pé àwọn ọmọ ti lọ ilé ọkọ rẹ̀, ọmọ tí ìmọ̀ fi dùn rà mí nù. Àmọ́ kí wọ́n máa rí ọ, kí wọ́n máa rọ́mọ, ìbànújẹ́ ni fẹ́mi o. Wá bí gbà lọ, lọ sí sí owó, bàbá iṣẹ́ owó tó kọ̀ padà wá.
Ṣé nǹkan tẹ́ ń sọ nísìnyí pé kí n wówó lọ?
Òun ni ṣé ìwọ mọ̀ pé ìṣẹ́ tó bá mú lọ́kọ láyà yóò ràn mọ́. Ìṣẹ́ burúkú ni, ìṣẹ́ ló mú ìwọ ní kọ́ lọ tí wọ́n bá ti wá rówó tán, kọ́ máa padà bọ̀. Èmi inú tèmi ó dùn sí, ní sì ṣàdúrà fún ọ, wọ́n sì ní láárí.
Bàbá mi, ẹ jọ̀ọ́ fún mi ní ₦10, mo fẹ́ ra pure water fún gbẹ̀mí.
Pure what? Wo rough water ọ̀ lè rí. Bẹ́ẹ̀ni, bó ṣe lóògùn ọ̀ lè rí. Wo bí? Wo wo wo. Kí ló rí?
Empty pocket.
Empty pocket. Kò sí anything níbẹ̀. Nínú kọ́ wọnú company, kọ́ sọ fún wọn kọ́ sọ́rí, kọ́ tẹnubọ páìpù wọn kọ́ máa mú. Bọ́ bá ṣe tán kọ́ bá mi ta. Bọ́ bá ti ayé pọ̀ lè ṣe bẹ́ẹ̀, èmi lọ, ọmọ bá mi lé. Àfẹsẹ̀ rìn délé mi. Tẹ̀lé mi.
Ẹsẹ̀ ro mí o, ẹsẹ̀ ro mí o.
Nǹkan tí bàbá mi sọ fún mi.
Kọ́bọ̀kọ́bọ̀ lẹ́ra wí.
Ṣùgbọ́n Àkànbí náà ó ní nǹkan tó bá mi sọ nípa ọ̀rọ̀ ẹ̀.
Àbí kọ́bọ̀kọ́bọ̀ wí.
Mọ́yẹni, ṣé ọ̀rọ̀ tí mo ń bi ọ́ nísìn kò lè sí kankan tó fún mi? Má sọ̀rọ̀ kalẹ̀, ọ̀ ń pòsè, kò sí wàhálà. Ọ̀rọ̀ tá a bá fòsè bẹ̀rẹ̀ òsè náà là á fi parí ẹ̀. Ó tẹ̀mí ọ̀ sọ fún ọ̀rẹ́ o, kọ́ tẹ́tì rẹ̀ kọ́ máa gbọ́. Bó ṣe wà ó ti lóyún tí ó ní, ó ṣe tá àti lọ ilé ọkọ ni ló fi lóyún. Ọmọ mi ò níṣẹ́ kankan lọ́wọ́ yìí. Ìmọ̀ràn tẹ́mi ọgbà tí mò ń tọ́ tí mò ń tẹnu mọ́ ni pé oyún yìí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bá ti ṣẹ́yún ẹ̀ gbogbo ìrànlọ́wọ́ tí mo ṣe tá àti mo ṣe lọ. Àmọ́ bẹ́ẹ̀ bá ti ṣẹ́yún Ọ̀yọ́ lẹ́wà.
Kò lè ṣẹ́yún kankan, kò sí oyún kankan tá máa ṣẹ́. Oyún wo ni kàn ṣẹ́? Kí ló dé tẹ̀ tẹnu wọn pé kàn ṣẹ́ oyún náà? Ṣẹ́ fẹ́ kó bá mi ni? Ẹ fẹ́ sọ mí lẹ́nu kọ́ mo lọ ṣẹ́yún, tó bá ṣẹ́yún tó bá kú kọ́. Pàápàá kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ? Wọ́n á ní mo lajú mi sílẹ̀, mo jẹ́ kọ́ mo ṣẹ́yún. Tó bá jẹ́ mi ni mo bí, ṣé mo lè jẹ́ kó ṣẹ́ oyún ni? Tó bá jẹ́ ọkọ̀ tọ́lọ̀ nǹkan mọ́ ńkọ́, kó wá lọ ṣẹ́ dànù. Ẹ́ èmi ò lè jẹ́ èmi kọ́.
Ṣé àti ìkóbára rẹ tẹ́lẹ̀? Ṣé ọ̀sọ́ra rẹ lẹ́nu tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ìwọ yìí aláìlójútì ni ọ́, akúmọ̀mọ́júdì ọ̀yẹ́ ọ̀pá ọmọ lóyún mọ́ ọ lákàtà rẹ, ọwọ́ pé ọbẹ̀ sọ̀rọ̀ rẹ lẹ́nu, ó ti sọ̀rọ̀ rẹ lẹ́nu tẹ́lẹ̀. Èmi sọ fún ọ, mo yẹ sọ ìmọ̀ ń sọ jẹ́jẹ́ ni o, gbogbo ẹni tí bá ń tẹ́tí kọ́ máa gbọ́. Tọ́mọ bá sì lóyún kò gbọ́dọ̀ tèmi mọ́ o, n tẹ́mi ò gbìn ni mo gbìn, kò sẹ́ni tó lè bá mi sọ.
Ẹ ó dà kò burú.
Mà n tí mo wí ọ̀dọ̀ tó bá bá mi kọ́bẹ̀tẹ̀, let's kọ́bẹ̀tì it.
Ara tó bá wù ẹ́.
Tọ́mọ bá lóyún tó túnú lé ẹ pàjá fún mi màá jẹ.
Àjọ wà lẹ́nu.
Kò tí wàhálà ẹ máa sọ bá mú kọ́kọ́rọ́ wẹ̀.
Kọ́kọ́rọ́
Ṣé kí mọ́tò wọlé mọ́?
ṣé bẹ́ẹ̀ yẹn jọ yàrá yín, ẹyọ yàrá yín.
Ah, mo dáràn sí àràkọ́. Ah, bí kò.
Sista Wọnúọlá, ká tiẹ̀ wá ní pé wọ́n advice yín pé kẹ́ lọ wá bí ṣe máa rówó, kì í ṣe pé kẹ́ abandon ọmọ yín ni. Ẹ wá gbọ́ mọ́lẹ̀, ẹ bójú wẹ̀yìn rárá. Ẹ bù díẹ̀ káàtó. Grandma, ni mo máa bẹ̀, ẹ bá wa bẹ̀ ọmọ kó tiẹ̀ dáríjì yẹ, ẹ jọ̀ọ́, ẹ kú tọ́jú ẹ, ẹ bá wa bẹ̀ kó dáríjì yẹ.
Mi bá ti dáríjì mi torí bí gbogbo ẹ̀dá ṣe máa ń rìnrìn àjò wọn láyé, ọwọ́ Ọlọ́run ló wà. Mo ti gbà fọ́lọ́run bí Ọlọ́run ló ní dáríjì lọ́wọ́. Àmọ́ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní ọmọ onídìílé ìyá kó má ní ti bàbá. Mo dẹ̀ tí mo ti yá mi ní. Ta ni bàbá mi? Ẹ sọ̀rọ̀.
Ṣé orí irun ẹ̀ yìí mo tẹ̀ láìkẹ́? Ká ní pé kì í ṣe pé mò ń gẹrun mi, èmi náà bá ṣe rí.
Òye má gẹ̀ wọ́n ti ṣe. Gbẹ̀ngà, ṣé lórí burúkú ni ẹ ni? Jọ̀nà ọjọ́ lè máa tẹ̀jọ̀ bẹ̀rẹ̀ orí burúkú tó ń bá mi ṣe é sìn. No dá mi lóhùn náà, mo ń bẹ̀ sọ̀rọ̀. Ṣé mo jọ àwọn tó máa ń fọwọ́ gbá lára anyhow? Ṣé mo jọ wọ́n? Mo jẹ́ kí ni jẹ́ first and last tó máa ṣe orí burúkú yẹn pẹ̀lú mi mọ́.
Gbẹ́nu lọ́jọ́. Ọ̀gbẹ́ni shift jàre. Ah, ṣé èèyàn kan ni mo kí n sìn ṣó complain lórí pé mo kàn fọwọ́ kọ ẹ lára? Ah, ah, kí ló wà lára ẹ tó yẹ kó connect lọ? Ah, kí ló ń ṣe eléyìí gan? O kí n bọ̀ rẹ̀ sọ̀rọ̀ ni.
Ṣé olórí burúkú ni ẹ ni? Ṣé ó ya wèrè ni? Ṣé bí ó ṣe wá fọwọ́ kan yẹn ń sìn, ṣé ó ti wá ní ẹ lára? Ó kanra jù. Kárìn kápọ̀ iyẹ ló ń yẹ ní nà ó. Tó ṣe fọwọ́ tẹ̀ lára, ká ní pé òun gbà kan máa fọwọ́ tẹ̀ lára ní. Gbogbo ara ẹ tó sì wù bíi ti Steven Seagal yẹn. Ṣé o rò pé ó máa sì wù ní? Tó bá fẹ́ jò wá ráyè jò wá ráyè ìtúsọ ráyè ṣe gbogbo ẹ̀. Ara ẹ̀ á ṣe kinní kan, ṣé bóun lè tó bá tún yà wá ṣe báyìí bó ṣe wù ẹ́.
Ó ṣe yé má mọ lọ. Ah, kí ló ń ṣe ẹ?
Ṣé ara ẹ̀ ó ti wá já mi jẹ́ báwo ti gbé mi mì?
Ọ́sìkì má máa bá ẹ̀ nù, bọ̀ èmi mo fẹ́ máa condemn ẹ̀. Mo tún wá dé pé lórí burúkú ni ẹ. Sórí tó ṣe kí sọkọ fẹ́ kí tó lọ. Ọ tó bá ti ever rí mi lọ́nà, tó bá mi try orí burúkú yẹn, tí mo bá gbá etí ẹ̀ tàbí kí n fún ẹ lórí, call me bastard. Olórí burúkú.
Wò ó kàn máa nà ó ní kó má bàa mi sọ.
Hey! Ah!
Ọ̀nà wọn láyé ẹ̀ fi dájà ayé mi lọ, má dà lóhùn, ìwọ náà ò já.
Bátìrì ẹ ti kú. Bátìrì ẹ ti kú.
Ṣé àwọn tí ò já ló yẹ kó máa bá ṣe kinní?
Filé. Má dá lóhùn. Mo rí pé kí n gbàbẹ̀ yẹn wọlé ni. You understand?
Wọ́n kú wọ́n gan kú kóra ẹ̀.
Ọmọ mi stubborn. Ah ah.
Ìbùkún, kí ló ń bá mi sọ yìí? Èmi àti Gbénga sì sọ̀rọ̀ lánàá, mo wá débí ìsìn, ó ní pé kò sí nílé, ó ń parọ́ fún mi. Kí ni mo ṣe fẹ́ tó fi ń parọ́ fún mi?
Kí ni mo fẹ́ parọ́ fún? Ó yẹ mí náà lẹ́nu.
Láàárọ̀ tí mo dọ́dọ̀ ẹ̀, mo ṣílẹ̀kùn everywhere, ó ti pa gbogbo ẹ̀rọ pátápátá. Ó sọ àyè kí ló ń ṣẹlẹ̀? TV nìkan ló filẹ̀ ń bẹ̀. Ìdí tó dẹ̀ fi gbé TV yẹn gan, èmi ni mo gbé TV fún ni. So I was so disturbed, mo ti pé mo ti pa gbogbo ẹ̀ táyà kò gbé. So kí mo bá máa parọ́ fún yẹn.
Ayé mi ti bàjẹ́. Mo ti padà sórí burúkú báyìí, mo padà dọ́kọ́ délé délé mọ́, ayé mi ti bàjẹ́ o.
Wọnúọlá, ṣé ò ń sunkún ni? Èmi ò jọ, èmi ò ṣọjọ́ ẹkún ẹ̀. Ó ń sunkún. Ṣé mo máa ń sọ fún ẹ? O máa ń believe pé èmi mo bẹ, èmi ni mo jáde ládùúgbò. Ṣótán ẹ̀, o ti ráyè ẹ̀ báyìí, ṣótán. Wo, mo máa ń sọ fún kó ṣe gbogbo ọkùnrin tí o bá ti rí ènìyàn máa sáré dáyà dé. Ṣótán ẹ̀ báyìí, ṣó ti ráyè ẹ̀. Tó bá délé, wà lọ face consequence ẹ̀ pẹ̀lú dádì ẹ̀, o ò tí ì rí nǹkan kan.
Mi ti bàjẹ́ o, mi lọ mi kọ́kọ́ mi tí màá kú sí ni wọ́n ṣe.
Mi ò understand, ẹ má fi mí sínú òkùnkùn. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀?
Kò lè yí ẹ, ó ṣe kò lè yí ẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Mi ò lọ.
Mo máa lọ fún ìtajà fúnra rẹ̀ tó bá délé o. Ó jẹ́ dìde kó yẹ ká máa lọ sìn, kó máa sunkún wèrè.
Mi ò lọ, mi lọ, mi lọ, mi kankan.
Èmi ti dáríjì ẹ nígbà tọ́mọ ẹ bá ti dáríjì ẹ, kí ni tèmi? Ẹ́ ọmọ ṣe pàtàkì láyé tá a wà yìí. Ó ṣe pàtàkì, ṣe kókó. Ọmọ tẹ́ ń wò yẹn, ó dàbí èso àjàrà ni téèyàn gbọ́dọ̀ máa fi omi rin ní gbogbo ìgbà. Ọmọ ò ṣeé kó dànù torí wípé nígbà tí apá ò bá ṣe gbé mọ́, tẹ́sẹ̀ ò ṣe gbé mọ́, àwọn ọmọ yìí ló máa kú, ló máa dúró torúkọ wa. Àsìkò kan máa wà táwa náà yìí máa wà láyé tá à ní lè sọná ní ara kiri mọ́, tó jẹ́ àwọn ọmọ yìí ló máa kú fún wa. Ìyẹn náà ṣe ń sọ wípé èso òun lọmọ tá a bí. Èso ẹni ó yẹ kó máa fomi rín ni, máa fomi rín kó lè jèrè ẹ̀. Ó ti gbọ́.
Pẹ̀lẹ́, Ọlọ́run kò ní pa ẹ́ lẹ́kùn. Abẹ́rọ̀ náà, ọmọ lójó yẹ bí
Ìgúnnugún kọ̀, àkàlà máa gbó ni. Ìmúmu náà máa ń pè.
Ṣé ọ̀bọ̀n Yorùbá máa ń sọ ohun tó ń jọ
Jọjọ ẹgbẹ́ mi.